Olólùfẹ́ tèmi nìkan. Mi ò fẹ́ sọ fún olólùfẹ́, jọ̀wọ́ ká má rí.
Ẹ̀yin náà ń gbọ́ ẹ̀gbọ́n mísì orí bẹ́ẹ̀ gbà.
Olólùfẹ́ má lójú mi ò Dákun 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 dábọ̀.
Ó gbọ́ mísì. Wọ́n ti mọ́ bọ̀.
Ká má rí. Olólùfẹ́ tèmi nìkan.
Ẹ̀lẹ́ mọ́ bọ̀.
Má gbomi jẹ́ lójú mi ò léwu. Mi ò fẹ́ sọ fún olólùfẹ́, jọ̀wọ́ ká má rí. Dákun dákun dákun. Olólùfẹ́ jẹ́ lójú mi ò léwu.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Omi jẹ́ ojú mi ṣàn ká má rí.
Ọ̀ya, ẹ wọlé.
Olólùfẹ́ má gbomi jẹ́ lójú mi ò léwu. Mi ò fẹ́ sọ fún olólùfẹ́, jọ̀wọ́ ká má rí. Olólùfẹ́ má gbomi jẹ́ lójú mi ò léwu.
Fẹ́ràn mi. Ẹ kí ló wá dé lẹ́nu ọjọ́ mẹ́ta wù tí ẹ ti bí ẹ ń fẹ́ràn mi mọ́ rárá tí ò sí nǹkan.
Ẹ káàsán. Uncle Adélé, mo dẹ̀ máa ń fẹ́ràn yín o.
Ìní Olúwa, ta ló sọ pé ó ń sìn ẹ́ lọ síbi tó ń lọ?
Yes, Daddy. Fẹ́ràn mi ni sà.
Fẹ́ràn mi.
Yes, Daddy.
Ṣé o mọ̀ wípé kòròkẹrẹ fẹ́ràn mi ti wá pọ̀ pẹ̀lú ẹni gbogbo bàbá yìí? Òun ló tún fẹ́ gbé ẹ lọ sílùú tó ti ń lọ sáà. Rò dáadáa ṣá.
Èèyàn tó bá fẹ́ fẹ́yàwó kò gbọ́dọ̀ má fẹ́ràn security ilé àná. Ṣẹ́yìn ò mọ̀ pé security ilé àná tẹ́ ń wò yẹn bí security paradise ni?
Ẹ mọ tàn mí, ń tàn mí.
Ó dáa, ẹni tó bá dẹ̀ tún fẹ́ wọjọba wọn, ó gbọ́dọ̀ ṣètọ́jú oníbodè ibẹ̀. Uncle Adélé,
Àmọ́ ẹ̀tàn ti bá yọ ọmọ ìjẹ́ aláìdáláì kò lè mọ́ tàn mí, ẹ̀tàn yìí ni.
ẹ má sọ pé ó kéré. Uncle Adélé.
Ẹ ọmọ yìí, ọmọ yìí láìláìláìlá èmi nìkan àbáwọn ará ilé.
Nítorí kì í ṣe gbogbo ẹni tí ẹṣin bá ń dá ló máa ń láǹfààní àti tún gùn.
Ọlọ́run ò tiẹ̀ ní jẹ́ kẹ́ṣin dá.
Àmín. Èmi náà mọ̀ pé ìyá lágbẹjọ́rò fún ọmọ níwájú bàbá. Àmọ́ nítorí pé èmi náà ò fẹ́ kí omi àbámọ̀ kó fi ṣẹ́jú kan jábọ́ látọjú ẹ̀ ló mú mi máa sọ gbogbo eléyìí. Èmi ò ní mọ ọkọ ọmọ kí n tún máa lè o. Nítorí bẹ́ẹ̀, àtìyá àtọmọ ẹ̀rọ dáadáa.
Sórí wàsímì kan ò síbi kankan, ibi ní jẹ́ bẹ́ẹ̀ o. Sórí tó bá wá ń gbọ́ ọ̀sọ́mọ ọ̀sọ́mọ mọ́mọdé lé, ìwọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Wà láwọn Báyọ̀ méjì ìwọ ni ń bá wí. Ọlọ́run gbọ́. Sọ wá rí tá a bá wá rọ́kùnrin kọkùnrin kan tí bá ń trespass ní, tó bá wá béèrè ní Olúwa tiẹ̀, bí ìgbà téèyàn mú báírò tó wá lọ ra ìwé tó wá bẹ̀rẹ̀ sí kọ lẹ́tà ìnira sọ́lọ́ ni, ń béèrè ìnira lọ́wọ́ Ọlọ́run nù. Bí ìgbà téèyàn ń bẹ́lẹ̀ jà yán ni, ń bẹ́lẹ̀ jà yán ni, ẹ́ ibi tí bá ti ń pò yìí ipò lé báyìí, tí ń dòyìí pa lé báyìí, ibẹ̀ lẹ́fín ní ó ti padà fún ojú ẹ̀ dànù.
Tó bá jẹ́ lórí èyí tẹ́ sọ gbẹ̀yìn yẹn, mo bá yín ṣàmì àdúrà.
Àmín àmín.
Dad, mo ti rò dáadáa. Mi ò ní bọ́ sínú omi tán kí n tí wàá máa pariwo òtútù.
Good. Ó dùn mọ́ mi bẹ́ẹ̀. Ẹ ṣé.
Ah.
Ọ̀
Ẹ káàsán sà.
fẹ́ràn ilé ń bọ̀.
Sà, àdúpẹ́ sà.
Báwo ni? Pẹ̀lẹ́ máa di
Ṣé lè yọ̀ wá yàtọ̀ sí èyí kúkúrú báyìí tí ó dàbí tí ò kò kúrú kò ga, ó dàbí go màtẹ́sì, yóò wá mú gò dúdú bí go wẹ́dà, yóò san mọ́jú, yóò wá mú káńgọ̀, yóò dé sórí ibùbá. Ìgbà míì gan bẹ yóò lo glove láì gun kẹ̀kẹ́. Inú ilé mi náà rí téyìn ń gùn mí sọ̀sọ̀ tí ó kó irú owó ilé ń lọ tí mo ti rò pé ìní lọ lé lónìí léètọ́ wá sí i ń délé torí mo gbọ́dọ̀ dọ́dọ̀ ọmọdé náà kí n kàn sọ ara ní bíntín ọmọ aráàlú àyíká. Ẹjọ́ ọgbà ẹ̀mí Olúwa bẹ́ẹ̀ yóò kọ́kọ́ pa mí wàláì ìdí mọ̀ sọ́n gidi gan ó ju ọ̀rọ̀ géètì nìkan lọ. Léètọ́ ṣe yìí o, ìmọ̀ mi o, o lè sẹ̀mí jọ́ mi o, léètọ́ ṣe yìí. Bàbá ọmọ mi àti bàbá ẹ̀ gan wa wọ́n fún ọlọ́mọ ní.
Ẹ tí wọ́n gbé sìstá mi lọ nìyẹn.
Òótọ́ ni, àsìkò tó ń wò yẹn kò dúró dẹni kankan.
bí ọwọ́ aago ló ṣe ń yí. Àfi kólúkálùkù yá tètè ṣe nǹkan tó máa ṣe lásìkò ni. Fẹ́ràn mi, ìní Olúwa ló ń gbé lọ síbi tó ti fẹ́ lọ sáàfì. Ìwọ dẹ̀ rèé, òun travel out láìpẹ́. Àmọ̀ràn mi sí ẹni wípé kó sọ fáwọn òbí ẹ̀ kẹ́ plan bẹ́ẹ̀ ṣe máa wá ṣe introduction kó o tó lọ.
Nítorí pé ẹlẹ́jọ́ ò kì í kú tán kí ẹ̀rí kó bàjẹ́.
Gbogbo nǹkan tẹ́ ti sọ yẹn náà òun ló wà ní plan tèmi náà tẹ́lẹ̀, àmọ́ kégun ojú oore nìkan lórí lè fi ya àtọkùn ẹ̀.
Mọ́mì, gbogbo nǹkan tẹ́ ń bá fẹ́ràn mi sọ, gbogbo ẹ̀ ló ti gbọ́. Ṣé mọ̀ pé ibi tá à ń lọ jìnnà kò dẹ̀ dá kéèyàn fi òru wọbi tí kò mọ̀.
Má bá ẹ lọ olólùfẹ́ o, má bá ẹ lọ o.
Ládi! Sista mi, tẹ bá ṣàtìdébẹ̀.
Má bá ẹ lọ olólùfẹ́ o, má bá ẹ lọ. Má bá ẹ lọ olólùfẹ́ o, má bá ẹ lọ o. Má bá ẹ lọ olólùfẹ́ o, má bá ẹ lọ o. Ìjà kan ìjà mọ́ lẹ́yìn ẹkùn ìrẹ́ ní tèmi o. Bó tilẹ̀ wù kó ogun kó lè tó olólùfẹ́ o, má bá ẹ lọ. Bó tilẹ̀ wù kó tẹ̀ kó lè tó olólùfẹ́ dákun má bá ẹ lọ. Bó tilẹ̀ wù kó ogun tó dákun má bá ẹ lọ. Bó tilẹ̀ wù kó yẹ yìí kó lè tó dákun má bá ẹ lọ. Làgàbò mi olólùfẹ́ dákun dákun òtútù mú mi. Èèmù ti rẹ́ni bí ọkàn mi ò kó mo rẹ́ni bí ìkejì o. Má bá ẹ lọ olólùfẹ́ o, má bá ẹ lọ.
Hello.
Hi.
Ẹ jọ̀ọ́, Ojútáyé Grammar School ni mò ń lọ.
Má bá ẹ lọ olólùfẹ́ o.
Ok, kò jìnnà síbí mọ́. Ibẹ̀ dẹ̀ làwa náà lọ, òkè ń bẹ̀ lọ.
Jẹ́
All right. Thank you. Bye bye.
ká má ṣe rí. Olólùfẹ́ má gbomi jẹ́ lójú mi, ó léwu ó.
Ó ṣé ẹ̀rí pórí lédi yóò pè é àṣà? Kí ló ṣe? Lẹ́nu mọ́tò tó ń tò lọ, despite the fact pé ẹ̀sìn sọ fún pé ibi tó ń lọ làwa náà lọ, ṣé kò yẹ kó dúró kó gbé wa?
Olólùfẹ́
Fauzia, báwo ni wọ́n ṣe mọ̀ pé òun ló ní mọ́tò kejì tó ń tẹ̀lé lọ báyìí? Ṣé ojú ti tiẹ̀ fọ́ òríran? Òríran gbà tó ń ṣẹ́wọ́ sí èyí tó wà lẹ́yìn ẹ̀ pé kó ní ìṣòkó tẹ̀lé òun lọ, ó dẹ̀ ń gbé empty car lọ.
Ibi táwa náà lọ ṣáà jìnnà mọ́, jẹ́ ká máa lọ. Jẹ́ ó máa gbé kẹ̀kẹ́ ẹ̀ lọ.
Ẹ̀yin èèyàn ṣá, ẹ máa ródòdó ọ̀rọ̀ lẹ̀ ní lè sọ.
Ẹ ṣàbárí wọn àní débi tá a lọ ni. Olólùfẹ́ má gbomi jẹ́ lójú mi, ó léwu. Mi ò fẹ́ sọ fún olólùfẹ́ jọ̀wọ́ ká má rí. Dákun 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 olólùfẹ́ má gbomi jẹ́ lójú mi, ó léwu. Omi jẹ́ ojú mi ṣànwọ́ òkú ká má rí. Olólùfẹ́ má gbomi jẹ́ lójú mi, ó léwu.
Ọmọ ojú táyé ni wọ́n ń pe abúlé yìí lóòótọ́, níbi tó kọ́ yín lédì sí ojú tó yìí.
Ibi lọ́kàn yẹn ọkùnrin sí nǹkan.
Ẹ ibẹ̀ yẹn ẹ̀yin ayé gbáà ni bẹ́ẹ̀ ojú òtún ọ̀run àtọ́.
Ẹ wo ẹ wo ojú gbogbo wa ẹ̀kọ́ kan nu ò ní tó ọ̀run lásìkò yìí o.
Ẹ wo àfikún ṣètò bọ́n ṣe máa kó wa kúrò ńbẹ̀ yẹn o, nítorí tẹ́jọ́ bá fi lè bọ́ ẹnìkan jẹ́ káì ojú ẹni náà ó máa tẹ̀sí ọ̀run fìrí.
Ejò Ọlọ́run tẹ̀yìn jẹ́. Báwo ni?
Àwọn ọmọ yìí lè pààyàn káì, ọmọ yẹn dùn ká má parọ́.
Wọ́n ti fi wèrè ṣe jù. Wá ìjọ ṣọ́ ti sọ aláwí.
Aláwí lọ́hùn lọ́hùn.
Èmi ní ìdòwò mo fẹ́ lọ sẹ́kọ̀ọ́.
Ó láìkó owó gan.
Ó ti láìkó owó jù.
Ẹ lálejò, ẹ lálejò, principal.
Principal.
Ẹ kú gbádùn owó ẹ̀yin corpers.
Ẹ káàbọ̀ sà.
Ẹ ǹlẹ́. Ẹ ṣé ẹ̀ ń gbádùn bíbà yìí ṣá? Ó tiẹ̀ hàn dáadáa wípé ẹ̀yin ẹ̀jọ́ bíbà yìí. New corper tó máa jọ ẹ̀yin ní bíbà yìí ni. Ìní Olúwa Bádéjọ lórúkọ ẹ̀.
Hello.
Báwo ni trip ẹ?
Very okay, thank you.
Yeah, àwọn colleagues ẹ̀ rèé o. Now, ìní jẹ́ kí n mú ẹ wọ ibi tí o máa gbé tiẹ̀.
Hello. All right. Hello.
Tèmi bí kọ.
Ara ilé ẹ̀ ló ṣe kò sójú. Mo ń dá lóhùn.
Ẹ báwo ni school lẹ́nìí?
Ó ń lọ dáadáa sá.
Ṣé ẹ̀ ń enjoy ìlú yìí?
Bẹ́ẹ̀ sá.
Mo jẹ́ trust yín ná.
Sir, mo ti rí kitchen. Ṣé gbogbo wa náà la jọ máa máa lò?
Oh yes, of course.
Toilet mi ńkọ́ sà?
Ẹ jọ máa lo tọ́ílẹ̀tì yẹn náà ni.
Gbogbo wa la jọ máa máa lo toilet ẹyọ kan. No, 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 no. Kò wá hygienic at all.
Torí nígbà tó bá máa fi tójọ́ mẹ́ta, á mọ́ ọ náà lára. Ẹbí náà ni.
Ah,
Sórí tí ìfẹ́ bá wà, yàrá kékeré ó gba ladies mẹ́fà.
no, a máa máa mí síra wa nímú, kò dẹ̀ wá okay sà.
Torí pé òṣìṣẹ́ dé ni, tó bá yá mọ́ ẹ lára.
Ẹ má bínú pé mo yọ yín lẹ́nu sà.
You are welcome.
Ṣé mo lè get the four bedroom flat?
Flat?
Yes, sir.
Four bedroom?
Sure.
Kódà baálẹ̀ ìlú yìí kò Lo four bedroom flat.
Okay, three nǹkan, sir.
Kò jọ, kò sí nílùú yìí.
Sir, how about a two bedroom or at worst a mini self-contained?
Wọ́n, my dear, má yọra ẹ lẹ́nu. Torí nǹkan tí ilé ìwé àtijọba tó lè provide òun ni la gbé kalẹ̀ yìí. Ìgbà mélòó lọ́dún kan máa fi pé tí kálukú máa fi padà sí ibi tó ti wá? Sórí òwe tí mo pa fún ẹ lẹ́ẹ̀kan ló ní yàrá rẹ̀bẹ̀tẹ̀, ó gba six ladies. Mo believe and mo mọ̀ ni mo sure pé àwọn ladies tó wà nígbà yìí náà, ọmọlúàbí ni wọ́n, èèyàn dáadáa ni wọ́n. Tó bá tún ní ìdí nǹkan kan láti béèrè, don't hesitate to ask me. Kó wá béèrè ní school, ok? Èmi á máa padà lọ sí school sí.
Okay, thank you, sir.
God bless you all.
Hello.
Hi.
Hello.
Má ẹ lò ní. Yorùbá kọ́ ló sọ látàárọ̀.
Kí ló dé òde fún ọmọ ọlọ́mọ lẹ̀? Ó ń kí ẹni.
Sorry dear, jọ̀ọ́ ṣó lè assist mi láti bá mi pack àwọn ẹrù mi wọlé? I can't lift them. They are heavy.
Okay, níbo ló wà?
Wọ́n wà ń tà.
All right, after you.
Alright, can I drop my bag here?
No problem.
Thank you.
But kí ló rọ̀ nínú kí bọ́mọ ẹgbẹ́ rẹ̀ sí?
Ó ti wà so annoying sí mi.
Alukóra àwọn sọ pé ká máa ran wa lọ́wọ́. Kí ni big deal bẹ́ẹ̀ tẹ́ bá wa gbẹ́rù? Ṣé ìwọ ọmọ ọmọdún ẹ̀yìn àbútẹ̀lé délé wọn? Torí rí janjala kò mí nà ó.
Ó rí bọ́ nǹkan ṣe ń ṣe ká máa rọra wa lọ́wọ́.
Gbogbo nǹkan ló máa máa kàkún. Ṣé ìjọ kan nìwọ náà gbọ́n? Ìwọ náà kò ní bí wọn náà ṣe débi báyìí ńgbà tó dé aṣáàmọ̀ bí wọn náà ṣe ń ṣe bí ẹdìyẹ gólóbà. Mo dédé mọ́mọ́ lọ́mọ lọ́ta kò ṣáà ṣẹ̀ tẹ́lẹ̀. Ó ṣe mọ́ tiẹ̀ sọ ni.
Yes, sir.
Ẹrù tó kó wáyé wà pọ̀ jù báyìí. Àbí mélòó gan ló fẹ́ wọ̀ náà?
Zainab, ìwọ mọ̀ pé ibi téèyàn ò bá dé rí, èèyàn máa ń múra lọ síbẹ̀ bí àjèjì ni kí gbogbo nǹkan ba lè jẹ́ ìrọ̀rùn fún un.
Ẹ̀ẹ́n ju gbogbo ẹ̀ náà lọ, ó ti pọ̀ jù. Ó wá sọ̀rọ̀ ẹ̀ di big mi bára jù tòun ti kára wọn náà jọ ń lọ. Kódà èmi gan ò di half of this one.
Size bàtẹ́.
39, 40.
Do you like this?
Ah, èmi. Ah, ó mà ṣe o.
Olúwa ló ṣe.
Àmọ́ mo fẹ́ wọ ilé ìlú báyìí.
Ó máa wọ̀, tó bá wọ̀ ó máa fit ẹ̀ gan.
Ìní lè ga jù.
Ṣáà try láti wọ̀.
Ó ṣe gan, mo appreciate ẹ.
Jẹ́ fún ẹ ní
Ah, belts.
like ilé.
Ìní, níbo ni mo fẹ́ fún eléyìí mọ́ wa?
Do you like them?
Fine. Ó dà, mo ti gbọ́, ó ṣe, mo dúpẹ́ o.
You're welcome.
Ṣé mo kí pẹ̀lú bó ṣe di adúrò ẹ̀rù tó di tó yìí, ó ṣì ní kọ̀kọ́ tó gbà.
Mọ́mọ́, mosquito net gbàgbé ẹ̀ pátápátá.
Wàláì mi mọ̀ kó máa rántí. Ó ga ọ. Báwo ló ṣe wá fẹ́ ṣe báyìí?
Ṣé o mọ ibi tó ti ń tà àbò mọ iye tó ń tà?
O ò lè ríra mọ́ lálẹ́ torí táwọn láti máa ń rà.
Mi ò tiẹ̀ lè rò pé mo lè sùn sí inú bíbá without that net. Mi ò lè jẹ́ kí mosquito jẹ mí o.
Bẹ́ẹ̀dì mi dẹ́ kéré. Nánà, inú ọgbà láyé gbà. Máa yọ nẹ́ẹ̀tì tèmi fún ẹ kó fi sùn lálẹ́. Tó bá dọ̀là tá a bá lọ sí town, màá rà mí fún àmì 5,000 péré náà.
That's very nice of you. 5,000 naira. Oh, I think I have some money here. But mi ìrò ń pò tó 5,000 naira. Bá mi kà, tó bá di ọ̀la, màá gbowó fún ẹnu ATM. Bá mi kà, mí mọ iye tó wà níbẹ̀.
Pápápá ni. Ó ṣé o.
Mi ò lè stand àwọn mosquito tó wà níbí báyìí mọ́. Can't stand them.
Ó ṣé gan-an ni.
You're welcome.
Ẹ wo, ọ̀rọ̀ ni mo ti bá fèyí sọ yẹn o, because tó bá yá ń sìn ẹ máa ní Fauci àtúntì gbé ṣe ẹ̀ ṣẹ́rí birthday tèmi tó ń bọ̀ lọ́nà yìí, ó ti di ṣíṣe o.
24 unit course ni, kò ní fẹ́ carry ẹ̀ over náà. Òun gan ò ní fẹ́ tẹ̀, kò ní fẹ́ fọwọ́ mẹ́rọ̀ wá jẹun.
Fi jẹun kẹ̀. Well, dó ọ̀nà jìn o, ṣùgbọ́n a máa rán létí.
Ẹ̀yin gan fọ́ ni ẹ̀ẹ̀mejì comedian gangan ni.
Ṣé èmi gbọ́dọ̀ gbàgbé irú ẹ̀ ni? Bébí mi ṣe birthday, máa ní mo gbàgbé. Kí ni mo jẹ́ yó? Ọmọ tó jẹ́ pé mò ń gbórúkọ ẹ̀ lásán fọ́ọ̀sì à. Táyà mi já, ibà mi ń court, láyàwó bank, ti jáyà one.
Tẹ́lẹ̀.
Ẹ fọ́ nìkan.
Bó ṣe yẹ kó rí gangan nìyẹn.
Jẹ́
Wọ́n mọ̀ pé tí èèrà bá ti gbé nǹkan tó jù lọ báyìí, ó yẹ ó ti rọra kó mọ́ lára.
lásán yẹn. Àwọn àgùn tèmi náà ti ń ṣe bẹ̀bẹ̀ yẹn gan.
Ẹ̀ bọ̀ kò rí lè mí náà, ọmọ pé bó ṣe ń jù lèmi náà ṣe máa ń fún yín sí i.
Ẹ̀bẹ̀ mi náà máa ṣe kí ni yẹn fún yẹn.
Wo fi kú rẹ sọ̀hún jáde.
Ẹ ṣé àwọn máa di wa létí.
Wọ́n jẹ́ kí n máa lọ.
Lọ́bọ̀.
Ilẹ̀ ti ṣú.
Ara o, àwọn ló máa jáde fún wa.
Àmúyọ̀ǹda wọn lálẹ́.
Girl yẹn máa ní wá sìn.
Gẹ́ o. Ìyálàyà ìjókòó mi lásán máa fún pa. Àṣé lóòótọ́ alágbára máa fọgbọ́n lódó rẹ̀ tí. Erin ń bẹ nínú igbó, ẹfọ̀n ń bẹ lọ́dọ̀. Ọ̀jẹ̀ wẹ́wẹ́ ẹranko á máa ṣe láńgbáláńgbá níwájú kìnìún wọn lọ́la jù. Kò mà sí ara tí kinní burúkú yóò máa lè dákẹ́. Ìnípíníṣín. Ìnípíníṣín. Délẹ̀.
Kí ló jí mi fún?
Kí n pọ̀ ni, kí ni reason tó fi máa yọ net lórí Zainab tó máa tá sórí ara ẹ̀?
Bọ̀ kó ṣàṣe títí ẹni mo yọ. Mi dey very sure pé kò complain fún ẹ.
Wo bó ṣe ń bá mi sọ̀rọ̀ bí first daughter first lady. Lẹ́nu ẹ̀, kò bá tiẹ̀ yọ tèmi, kó tó mọ̀ pọ̀ lọ́wọ́ ọba òpè méjì. Ojú tí mo dì kí n tó là, ya mú nẹ́ẹ̀tì ẹ̀ kò dìde ní kó ya tó kó ya dá padà síbi tó ti ní. Kíákíá.
Àlá tí ò lè ṣẹ nìyẹn. Ìwọ gan ò lè díẹ̀ láti sùn kó lá irú àlá bẹ́ẹ̀ yẹn.
Lẹ́nu ẹ̀, wo ṣé o ti máa bú ẹ̀ mọ́bi tó sùn sí yẹn, wàhálà ẹ̀ ó máa mí tì.
Ọ̀síà, kí ló dé torí Ọlọ́run? Kò dé fi lédi yìí sílẹ̀. Sílẹ̀ náà.
Ẹ máa wò kù náà dé. Ẹ máa wọn tí mo torí ẹ̀gbà rẹ̀ tó ń jọ̀sùn. Ṣé ojú ẹ̀ fọ́ òrí pé ó ti yọ mosquito net lórí ẹ̀, ó ti ta lọ́dọ̀ tiẹ̀?
Ṣé bí wàá dé bèrè bọ́rọ̀ ṣe jẹ́ kó tó máa jàjà ẹbí? Èmi ni mo ta nẹ́ẹ̀tì fún ní 5,000 tí mo fi kọ́ìlì sí bíbá. Ṣé bí bẹ́ẹ̀ni ti tiẹ̀ rí? Kí ni wá ní ìgbà ẹ̀rọ mi ṣe wá dé lẹ́rù títí ẹ̀ bá bí nẹ́ẹ̀tì tiẹ̀ rò dé bọ́ sábẹ́ nẹ́ẹ̀tì ẹ̀ kò sùn. Ó yẹ fariwo jí gbogbo èèyàn lẹ̀.
Ó torí owó invite malaria sí ilé ayé ẹ. Anyway, wàhálà ti tiẹ̀ kúkú nìyẹn. But ó ní èéfín tó ń kù sí mi nínú ilé mi ò bá idea ẹ̀ because òun bóyá asthmatic patients wà bí báyìí. I can't take this. What's the meaning of all this?
Ọ̀sẹ̀ yìí pariwo now, take it easy now. Zainab ti explain fáwọn náà gbàtà dé náà, gbàgbé ẹ̀ náà, yé pariwo. Pé mi lọ sùn, mo fẹ́ sùn lọ sùn. Ah.
Ẹ ti ẹ̀gbọ́n náà, ṣé bí àrà tó bá wọn olówó ló lè fowó ẹ̀dá? Àrà tó bá wọn ẹni tó ní net ló lè fi net ẹ̀dá náà. Bọ́ lóòótọ́ tí smoke yẹn lèmi ò like o, ẹ lè wá máa fi wa nímú bí òkété.
Ẹ ṣe. Ó ti wá wà very very obvious pé gbogbo yín báyìí ẹ ti pàdé àpòpọ̀, ẹ ti plan lórí mi lémi lórí kí n tó dé, ẹ ti mọ̀ ẹ kàn gbé sọ fúnra yín. Anyway, kò kí ń ṣẹ̀bi yín, ṣe bẹ́ẹ̀ mi tí mo wọ́wọ́ ra mi lẹ̀ tí mo bá yín ṣeré ni. If not, kí lẹ bá wá sọ gbogbo pàlàpàlà yìí fún mi sí. Èmi tó ní pé mò ń kẹ́ fún yín ni because mo jù yín lọ ló jẹ́ kí n máa kẹ́ fún yín. Torí káwọn òbí yín má ní kí ló ṣe yín.
Ọ̀síà, ṣọ́ ara ẹ o. Tó bá jọ jẹ́ Muslim sisters ni mo ṣe ń wọ̀ báyìí. Ṣọ́ ara ẹ.
Èmi àti ẹ̀ ṣe Muslim sister.
Máa bá ìjà o.
Sùn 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 sùn.
Ọ̀síà, máa bá ìjà o.
Àsàlátù àsàlátù sleep.
Máa bá ìjà o.
Àsàlátù sùn.
Ẹni mi ò ṣe ní èèyàn mi ò ṣe èèyàn. Àní fi wéta láàárọ̀ lásán. Látìgbà tí ní Olúwa ti lọ yìí o, mo ti dá wọn lára.
Àbá màmá, láti gbà wo sí gbà wo? Ẹ bóyá kádẹ́lá mọ̀ ni àbá ti sọ fáwọn ìjọba bóyá kó kúkú wá ṣe iṣẹ́ sìnlú lọ́dọ̀ yín.
Tí n bá mọ̀ ní màá ti lọ bá wọn sọ. Má lọ bẹ̀ wọ́n kó jẹ́ kó wá ṣe lẹ́dẹ̀. Kíkọ́ ọmọ kàwé ńlé. Ẹni kó lọ ṣàgùnbánirò lóko. Báwo ló ṣe jọra wọn? Ìlà ìlà.
Kò jọra wọn lóòótọ́, ẹ àmọ́ èèyàn làwọn tó ń gbé lóko, àwọn tó dẹ̀ ń gbé ńlé náà wọn kì í ṣará ọ̀run.
Tó bá ṣe díẹ̀ ṣá èmi á lọ wò ó.
Ẹ wo màmá, ẹ pa mí lẹ́rìn.
Ọ̀rọ̀ gbogbo lórí àdéhùn ni o. Ó ti sọ fún mi pé tóun bá ti lọ ṣe àgùnbánirò kí n má jẹ́ kó pẹ́ kí n tó wá wò òun.
Ó bẹ́tà kẹ́yà tètè lọ wo màmá. Nítorí pé gbogbo ẹ̀dá tó bá ṣàdéhùn láyé tí ò bá mú ṣẹ, ọ̀tá Ọlọ́run la mọ̀ wọ́n sí.
Ọlọ́run ní ṣàwà lọ́tà ẹ̀ o.
Àmín.
Ọlọ́run ní ṣàwà látẹ̀ ẹ̀. Èmi fẹ́ máa tètè lọ, gbogbo ọ̀rọ̀ tó kù ó dalẹ̀.
Ah, ó ní bá mi o, Àkànní.
Kí ló dé?
Ah, torí ìní Olúwa tó lọ ṣe àgùnbánirò ni mo ní kí n wá kí yín fún.
Tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n fún yín lélẹ́yìí. Torí èmi ti lérò pé ẹ máa bá wa ṣeré ń bí di ọ̀la tẹ́lẹ̀ ni. Àmọ́ bó ti wá rí iná, a jẹ́ pé tó bá di òpin ọ̀sẹ̀, èmi náà wá wò yín lé. Ẹ bá mi gba ilé yìí.
Ó ṣé ọkọ mi Àkànní, ẹ̀sà ògbín ará ògbójò, ọwọ́ ẹ̀ á máa ròkè ni, ọwọ́ ẹ̀ ò ní kàn sálẹ̀ àpò. Ó ṣé, mo dúpẹ́ o.
Okay, mami, kò ní nice day. Ẹ màmá, jẹ́ kí mi tètè lọ prepare nǹkan tẹ́ máa jẹ fún mi.
Ó ṣé, mo dúpẹ́ o.
Ṣẹ́rí, kinní kan tí gbogbo àmọ̀ ni pé University of Lagos, respect. Àwọn product wọn, ẹ bá wọn ná.
Swa.
They are very very responsible people. Bó ṣe jẹ́ pé ìwọ sọ fún wa pé pẹ̀lú ti graduate àti rí lára ẹ̀.
Tell am abeg.
Bíi ti báwo?
Sọ fún.
Ẹ̀kọ́ ti fojú múmu hàn lọ́dọ̀ tiwa. Dansaki la dẹ̀ ń wò lára tiẹ̀. I mean, owó ọba ò need introduction now.
Bó ṣe rí gan-an ló sọ fún ẹ. Gbàkọ́ tí mo sọ fún ẹ. Sórí òjò ẹ̀ kàn farapamọ́ fún wa bí pé kò ní rọ̀ ni. Tó dẹ̀ jẹ́ pé tó bá ti ṣú báyìí, gbogbo wa la máa fojú rí.
Fèyí, kí ló fẹ́ farapamọ́ fún yín fún? Ọmọ yẹn ló kúkú ní ìtẹ́ tó ti ń sùn tó ti ń jẹ. Nǹkan kan tó dá mi lójú ni pé ẹ lè gba certificate mi lọ́wọ́ mi torí pé orúkọ mi ló wà lórí ẹ̀.
For sure. Fine. Fine, fine. Nǹkan tí ẹ ṣe ọ̀rọ̀ certificate là ń sọ yìí. Bíbí ìrètí ayé lára ẹ̀, òun ló jọ wá lójú.
Sọ fún, tell her.
Gbogbo swags yìí, you are too much.
Kò kúkú sẹ́yàn tí wọn ò bí re, àfi ká tún ra ẹni bí ló ṣe pàtàkì.
What?
Bíbí ire òkúkú ṣe é fowó rà. You can't buy it.
Ṣé wá rí pé wọn ò bí ẹrẹ báyìí? Yes, because tó bá pé wọ́n bí ẹrẹ ni, ò ní fi ọwọ́ máa pa ìdà mi lójú.
Baby, I was.
Ẹbí ló sọ fún ẹ pé ilé ayé àti ilé ayé tó bá tuntun ilé ayé ẹ wá. Anytime tó bá ti wá síbí báyìí, nǹkan tó bá wà ní kókó júmọ́. Èmi òkè ìṣòro kan òkè Olúmọ tọ́lọ́run gbé ka ẹ̀ láyà nìkan ni kò máa gùn. Ẹ́ o wá jókòó òṣì. Òun tẹ̀ láti sọ fún mi pé mi ò tọrọ bẹ́ẹ̀ sọ yẹn àbí.
I was just.
Nìṣó nulẹ̀.
Mo kàn ní ìgbéwò kan bá sọ pé baby, baby, baby.
Ẹ wo, ẹ jẹ́ kó rí yín pé o. Tọ́ba tọmọ olóko kó má làálàá o, ẹ jẹ́ kí orí yín pé.
Kí ló máa ń ṣe ọmọ Fòsíà yìí ná?
Má jẹ́ ó gbọ́ wo bó ṣe ń lòjọba tiẹ̀ nìyẹn, kò dẹ̀ sí grandfather bàbá anybody tó máa ní eégún ẹ̀ ọ̀pọ̀ ọmọ rí. Orí mo ṣe ra dákẹ́ fẹ́m.
Kí ló dé tó pa gáàsì gbà tó mọ̀ pé oúnjẹ tó ń sè ò tí jìnnà?
Pagas. Àtìgbà tí mo ti gbóúnjẹ kaná mi ò débẹ̀, ibi ìbá mo wà.
Ó dáa ọ, wà lọ wò ó bóyá ojú ló ń dùn èmi.
No wahala. Wonders shall never end.
Ṣadé, ó pa kínní nìkan ṣe pé gas tán nù ẹ̀.
Mo ṣe ó wà off náà ní mo ní kí wọ́n á béèrè lọ́wọ́ ẹ̀.
Kí ló dé? Kí ló dé? Wọ́n ti sọ ohun tí àwọn ẹranko ẹ̀dá wo ni mò ń bá gbé nínú ilé tó fẹ́ bá oúnjẹ jẹ́ fún mi? Kí ni gbogbo eléyìí náà?
Àwọn òun ẹranko tó ń bá gbélé? Ṣé ẹranko wà níbi tí wọ́n ti ń bọ̀ yìí? Mo ń bí ẹni, ṣé kò yẹ kí wọ́n jókòó sí ibi tó ti ń ṣe ráìsẹ̀ èyí tó fi lọ jókòó sí àtọ́jú bọ́kọ̀lọ́kọ̀ lójú òṣì?
Fòsíà, èwo ló ń dùn ẹnu méjèèjì? Ṣé rice tí mo gbé kaná ni àbí gas tí mo fi ń ṣe rice? Tell me which one.
Ó mọ páàrí gáàsì rí ní ayé wa. Ẹ̀rí sìlíndà tí ìwọ̀n ò jáyé rí. Ó gọ tọ̀rọ̀tọ̀rọ̀.
Tẹnutẹnu pàápàá. Rice òṣìwò ló ń ṣètò ìjẹ̀kára ẹgbọ̀n. Èmi tí mò ń ṣe fried rice, tí mò ń ṣe jollof rice, tí mò ń ṣe coconut rice, tí mi ò ní anybody lára tí gbogbo àwọn oníbọ̀ mi tó ń gbádùn mi pàṣípàṣí. Olórí burúkú ló ṣe wọ́n ti white rice ò jẹ́ kárí mú mi.
Fòsíà, Fòsíà, inú níbí ni ọkọ tàìmọ̀ wá wù ó.
Story
Kí ló dé? Ṣó fẹ́ bó oúnjẹ jẹ́ fún mi ni?
lẹ́nu ẹ̀ sí mi. Are you sick? Ẹ́ ṣó yẹ pẹ̀ṣá? Màá tún gbálẹ̀ nǹkan sí i.
Fẹ́ kó take it easy o. Wàhálà táwọn girls ń bẹ fà ó ti pọ̀ jù náà. Bẹ́ẹ̀ kò report ọ fún principal tó bá di Monday.
Kí ni principal fẹ́ ṣe fún wọn? Sọ fún mi, ládùúgbò gbogbo nǹkan tó ṣe fún mi yẹn, mo pọ́ ni màá fi kó wọn. Ṣọ́lá àwọn ò lẹ́kọ̀ọ́ ni.
Ah, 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 ah. Má tí ì gbé lọ level yẹn. Wo, jẹ́ ká follow due process. Bóyá wọn kò tẹ̀lé sọ reason tó fi yọ ẹ lẹ́nu.
They don't have any good reason fún ìwà òṣì tó ń hù sí mi. Mi ò ṣe kankan fún wọn, mi ò rò pé mo ever ṣẹ̀ wọ́n rí. Mi ò ṣe kankan fún wọn, wọ́n kàn choose láti máa behave bí ọ̀dẹ̀ ni.
Èmi náà gbìyànjú láti bí Fèyí. Bóyá nìkan sọ sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí.
Kì í fẹ́, òun ṣẹ̀ mí pẹ̀lú orúkọ òṣì tó dá yẹn. Fèyí, ṣé wọ́n rò pọ́kùnrin ni Fèyí ni? Sọ fún mi, sórí Fèyí bó ṣe dúró látòkè délẹ̀, ṣójọ ọkùnrin lójú ẹ̀ ni? Fèyí tí ò lórí. Sórí nǹkan tó wà ní ọrùn ẹ̀ yẹn, Ọlọ́run kàn gbé síbẹ̀ nítorí ẹnu tó wà ń bẹ̀ kẹ́ni yẹn lè máa là kó máa pàdé kọ́rọ̀ máa jáde nínú ẹ̀. Mo àbẹ́ ìṣọ̀párọ̀ tó ń jáde nínú ẹnu yẹn gan kò mọ́.
Sórí ọ̀rọ̀ Fèyí gan ó ti wá sú mi. Àbí òun ni kí girlfriend máa nà boyfriend all the time? Ìgbà tí ìṣe pé wá Báyọ̀ serve ní village yìí. Sórí sometimes I wonder bóyá bọ̀bọ́ yẹn lọ sí university gan.
That's it, mi ò rò pé ó lọ. Torí tó bá yẹ pé ó lọ ni, a máa fọpọlọ ṣe, máa jọ wọn lójú. Kí fẹ́, I will resemble them for face, máa jọ wọn lójú.
Ọ̀rọ̀ yẹn ti yé mi ju bó ṣe yé ẹ lọ. Ṣọ́pọ̀ èèyàn kan ló mọ̀ pé bórí ṣe tó bẹ́ẹ̀ kọ́ lọ́lá ń tó. Èèyàn fẹ́ yàn fọ́rọ̀ àforí ẹni. Lọ́hùn ní jẹ́ kó pàdé ẹni tó máa ṣe ẹ́ o.
Àmì grandma, tòótọ́ ni ọ̀rọ̀ ṣẹ sọ. Àmọ́ kí ló dé tẹ́ja ò ṣe fẹ́ kẹ́ja rìn nínú ibú? Ṣebí òwe ẹ̀yin àgbà náà ló sọ pé ibú a máa gba kàn, bẹ́ẹ̀ á sì máa gba edé pẹ̀lú.
Bẹ́ẹ̀ ni, àfi kọ́ lóun bá mi ṣe ẹ́ lédè. Torí àwọn tó ń yọ ẹ́ lẹ́nu yẹn, ọ̀nì ni wọ́n o. Ìran ọ̀nì kan ò dẹ̀ gbọ́dọ̀ jẹ́ edé àfi tó bá fẹ́ gbọ́jọ́ ọkú ẹ̀.
Grandma, ṣé pé òní ò kí ń jedé lóòótọ́?
Èèwọ̀ ni fún wọn. Àbí kí n bá bàbá ẹ̀ sọ̀rọ̀ bójú lè bá wa ṣètò bó ṣe máa kúrò ńbẹ̀ yẹn.
No, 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 no. Akíkanjú ni mí, mi ò gbọ́dọ̀ sá fógun. Ṣé ti Fausia tó ń fẹsẹ̀ halẹ̀ tó ní pé òun fẹ́ lé mi kúrò níbi tí mo ti ń sẹ̀bi ẹ̀? Kékeré ni tiẹ̀.
Màjàmásálà fi ń máa kíkanjú lójú ogun, òun ló jẹ́ ń sọ bẹ́ẹ̀.
Ṣe rí gbogbo àlàyé tẹ́ ti ṣe fún mi yìí, tí n bá ti dé àárín wọn, máa mọ bí n ṣe máa behave láàárín wọn, máa fi ọpọlọ bá wọn lò. Gbọ́, ẹ jẹ́ n tètè wá máa lọ́lé.
Kò burú ọkọ mi. Bá mi kí bàbá ẹ̀, èmi náà dẹ̀ débẹ̀ máa wá wò èkó tó padà lọ.
Ọgbọ́n máa. All right.
Ṣùgbọ́n ó dàárọ̀ ọkọ mi, Ọlọ́run aṣọ ìdílé.
Ó dà ọ́. I love you.
Má bá ẹ lọ olólùfẹ́ o, má bá ẹ lọ o. Má bá ẹ lọ olólùfẹ́ o, má bá ẹ lọ. Má bá ẹ lọ olólùfẹ́ o, má bá ẹ lọ o. Má bá ẹ lọ olólùfẹ́ o, má bá ẹ lọ o. Ìjà kan ìjà kan lẹ́yìn ẹkùn mi rẹ ní tèmi o.
Mi.
Bó tilẹ̀ wù kó ogun ló lè tó olólùfẹ́ o, má bá ẹ lọ. Bó tilẹ̀ wù kó tẹ̀ kó lè tó olólùfẹ́ dákun má bá ẹ lọ. Bó tilẹ̀ wù kó ogun kó tó dákun má bá ẹ lọ.
Òrùka ni.
Bó tilẹ̀ wù kó yẹ yìí kó lè tó dákun má bá ẹ lọ. Làgàbò mi olólùfẹ́ dákun dákun òtún.
Òrùka tí mo fẹ́ fi yàn ẹ́. Mo yàn ẹ́ lónìí láti ìsàlẹ̀ ọkàn mi gẹ́gẹ́ bí egungun nínú egungun mi, ká lè jọ máa gbé pọ̀ nínú ìrẹ́pọ̀ láyé àti láéláé.
Èèmọ̀ tí rẹ́ni bí ọkùnrin Má bá ẹ lọ olólùfẹ́ o, má bá ẹ lọ òhò.
Àmì, àmì, àmì. I love it. Yeah, thank you, Daddy.
That's my baby.
Yes, mo ti wà lórí track. I'm on.
Olólùfẹ́ mi lójú mi ó léwu.
Ṣé ẹni téèyàn bá pò kò ní rẹ́rìn?
Ẹ mo kí gbogbo ẹbí Bádéjọ fún àǹfààní tẹ́ ní fún wa lénìí láti yọjú síbí.
Ó jàre.
Àwa dúró gẹ́gẹ́ bí ẹbí Fẹ́rànmi Ajísáfẹ́. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, a máa máa rí yín bá o, àjọṣepọ̀ wa kò ní bàjẹ́ o.
Àmì o.
Èyí ìfihàn gbangba lónìí wípé Fẹ́rànmi ṣetán láti fi ìní Olúwa ṣe aya. Làwa náà fi wá rò wípé ọmọ tá a fẹ́ fẹ́ ní ṣùlọ́kà, a gbọ́dọ̀ mọ́nú ilé tó ti jáde wá.
Ẹ ṣe ẹkú ìgbàlejò wa.
Ọlọ́run ò ní fi wọ́n bú ẹbí kankan wọra.
Àmín, àmín. Ẹ a kú ìgbàlejò tẹ́tí ẹ wá ń tẹnumọ́ látàárọ̀. Kí la wá tí ì ṣe fún yín tẹ́ ń kí wa kú ìgbàlejò? Ọlọ́run nìkan òun lọ́ba olùgbàlà, òun ló sì lè gbàlejò àwọn ẹ̀dá. Ẹ wo ọdún tí Ọlọ́run ọba ti ń gbàlejò, kò sú, kò rẹ́, kò sì ké gbàjarè fọmọ aráyé pé kí aráyé wá ràn òun lọ́wọ́. Àdúrà mi sí Ọlọ́run ọba ní pé kó má tí ì gbà wá lálejò.
Àmín. Ní báyìí, àǹfààní tí wá wà fún Fẹ́rànmi láti lọ sílùú òyìnbó kó lọ further education ẹ̀. Àmọ́ má wàá pẹ́ dé o, nítorí àti ṣètò ìgbéyàwó. Ẹ̀hẹ́n, kó dẹ̀ ṣọ́ra kí ẹran tí wọn ò so lókùn nílùú òyìnbó kó má padà wàá já èyí tó wà lórí ìso.
Ọlọ́run tiẹ̀ ní jẹ́ mọ́ mi. Èmi ní ìní Olúwa mi lọ́kàn ju gbogbo ìyẹn lọ.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tó bá wá rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ ò pariwo mọ́, ọlọ́pàá tó gbádìí ẹ̀. Èmi rò pé ohun tó kàn nísìn ni pé a ti mọ ẹbí Fẹ́rànmi. Ẹbí Fẹ́rànmi ti mọ ẹbí ìní Olúwa. Mímú wà bí, jíjẹ wà lọ́hùn, kò ní kálukú dìde kó máa mú choice ẹ bẹ́ẹ̀.
Má bá ẹ lọ olólùfẹ́ o, má bá ẹ lọ.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ah ah, no, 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 ẹ fi free.
Má bá ẹ lọ olólùfẹ́ o, má bá ẹ lọ.
Ẹ bóyá kí ká lọ sí dẹ́ ká kọ́kọ́ dìde. Mọ́mì máa tó ń jẹ tí wọ́n wá fún yín.
Má bá ẹ lọ olólùfẹ́ o, má bá ẹ lọ o.
Ó yẹ yẹ ra sáà.
Má bá ẹ lọ olólùfẹ́ o, má bá ẹ lọ.
Ẹ jọ ẹ mọ́mì, ẹ̀yẹn jókòó, ẹ̀yẹn jókòó, wá gbé tí wọ́n báyìí.
Ìjà kan ìjà mọ́ lẹ́yìn ẹ̀.
Àwọn boys àtàwọn girls bíi tiwa, ẹ jẹ́ káwa lọ sọ.
Bó tilẹ̀ wù kó olólùfẹ́ o, má bá ẹ lọ.
Ẹ̀yin náà máa bọ̀, ẹ máa bọ̀ tí ẹ̀yẹ máa bọ̀.
Bó tilẹ̀ wù kó tẹ̀ kó lè tó olólùfẹ́ dàkún má bá ẹ lọ.
So bí mo ṣe ń sọ lọ, egg to larva, larva to pupa and pupa to imago, which means adult. Àwọn kòkòrò tó bá dàgbà báyìí, àwọn là ń pè ní complete metamorphosis. Àwọn tí ò bá dàgbà tán, àwọn náà ń pè ní incomplete metamorphosis. Àwọn tó bá dàgbà, kí ni wọ́n ń pè wọ́n o?
Complete metamorphosis.
Àwọn tí ò bá dàgbà ńkọ́?
Incomplete metamorphosis.
Very good, ẹ pàtẹ́wọ́ fúnra yín. Okay, this is where we are going to stop today on insect reproduction. Ta ló ní ìbéèrè? Kò sẹ́nibọ̀dì, ìyókù di àárín ọ̀sẹ̀. So see you later in the week. Ah, jọjú jọjú. Òyìnbó, báwo ni?
Mo wà pa ọ́, a dúpẹ́.
Ṣẹ́ńkọ́. Okay. Babe, how far, kí ló ń ṣẹlẹ̀?
Fine, àdúpẹ́. Báwo dẹ̀ ní weekend?
Ah, weekend mi dùn ju oyin lọ. But kí ló dé àrí ẹ ní introduction ọ̀rẹ́ yín?
Ọ̀rẹ́ wa o.
Ah, ah. Ṣé o fẹ́ sọ pé o mọ̀ pé ní ṣe introduction ní this past Saturday?
A gbọ́ a kò wá ní ṣe bíbí tó bá pèèyàn sílé ọmọ lọ. Ṣé mo gbọ́ mo yà ó yẹrú èmi báyìí?
Ìkẹ́, introduction ní ti kọjá mo gbọ́ mo yà fún yín báyìí o. Gbogbo ilẹ̀ dẹ̀ fẹ́ ṣerú ẹ̀ o.
Ó ti di dandan. Ìyẹn ti di dandan.
Ibi táláyọ̀ bá ti ń yọ̀, ó yẹ ká bá a yọ̀ ni. Ọdún wo lẹ fẹ́ kúrò nínú kókó jabele tẹ́ kóra yín sí?
Ó ti pẹ́ tó lúkálùkù ti ń ṣe ìwọ ló kàn fúnra. Wọ́n rú ìní tó fi gbogbo ọjọ́ ayé ẹ̀ proud bíi pé òun jẹ́ olówó ayé. Ṣé ìwọ mọ̀ pé ẹni tó bá ń wá ẹgbẹ́ láti bá ṣeré, olùtọ̀hún máa dé ọ̀run ni?
Kò sẹ́ni tó máa mọ̀nà ọ̀run báyìí. Ẹ̀yin Gẹ̀ẹ́sì, ẹ try láti parí ìjà tó wà láàárín yín.
Mi ì béèyàn kan
Introduction ọ̀rẹ́ yín dùn, mo dẹ̀ fẹ́ kí tiyín náà dùn bẹ́ẹ̀.
omi ò béèyàn kọjá, mo tiẹ̀ ní class bí mo ṣe wà.
Èmi gan fẹ́ dé staff room. Àwọn máa sí àbí? Kó take care.
Fẹ́ràn mi, ògiri àlàpà tá a bá fẹ́ kó wó, a máa ń ṣe é lọ́jọ́ ni. Ẹṣin tá a bá fẹ́ kó jókòó tàdíreke fún wa, a máa ń pa ọkọ̀ fún jẹ ni. Sórí ìlú òyìnbó tó ń lọ yìí, mi ò fẹ́ kó débẹ̀ kó wá di adékòdé rè o. Nǹkan tó lọ ṣe ni kó gbájúmọ́ o, kó rántí wípé o fìyàwó sílẹ̀ lé.
Ẹ ṣé mọ́mì, ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Ìka ọkùnrin nìkan ló máa rí òrékelẹ́wà obìnrin báyìí. Ta ní pé òun fẹ́ dúró sílùú òyìnbó, òun ò ní wálé. Nígbà tó yẹ pé kò sí nǹkan tó wà láké tí ó sì lóko. Torí ìlọsíwájú èmi àti ẹ̀ náà ni mo ṣe ń lọ sílùú òyìnbó yìí láti lọ fi ìmọ̀ kún ìmọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ọgbọ́n ń gorí ọgbọ́n ní ìsìn, ìmọ̀ ìjìnlẹ̀ dẹ̀ ń sún síwájú.
Mo wá ń ṣèlérí fún yín wípé lílọ tí mo ń lọ yìí kò ń ṣe ti ẹlẹ́dẹ̀.
Ìwọ náà mọ̀ pàjẹ́ ìwẹ̀yìn ló bẹ ẹlẹ́dẹ̀ jẹ́ o. Rántí o, rántí pé o fi ìyàwó sílẹ̀ nílé o. Kíyàwó àwò má wàá sọ ẹdẹni tó máa dán tán tí ò ní rántí ilé o.
Àmín. Mọ́mì, ẹ̀yin lẹ máa ṣe ìtọ́jú. Ẹ bá ń bẹ́ràn wí, ẹ bá máa bẹ́ràn wí. Torí ẹ jẹ́ kí òun mọ̀ pé èmi nìkan ni mo kù fún.
Kò sẹ́ni tí ó mọ̀ pọ̀n bí ọlọ́mọ. Ìwọ ṣáà fi ọ̀rọ̀ sẹ́yìn sílẹ̀ fẹ́mi kí Ọlọ́run kó ṣọ́ gbogbo wa.
Ẹ mọ́mì, ẹ jẹ́ kan fẹ́ràn mi wá máa lọ. Ẹ mọ̀ pé flight ò ní dúró dè wọ́n. Sista mi, ó yẹ dìde, ẹ jẹ́ ká wá máa lọ. Èyí tó bá dẹ̀kù, ẹ máa sọ lórí aago.
Pẹ̀lẹ́ pé máa ń ṣèyàn nìyẹn.
Any problem?
Ìmọ̀ bẹ́yìn ni sá. Inú mi kàn ń dùn ni mọ̀. Ọlọ́run, inú mi kàn sáà ń dùn ni.
Ó fẹ́ràn mi ọkọ mi. Bó ṣe ń lo ìjọ torí Ọlọ́run. Ṣórí tó bá ti ń débẹ̀ báyìí ni kò ṣe kí ni kò ti máa pè wá. Má kó wa láyà sókè o.
Kò sí wàhálà.
Kò dẹ̀ rántí pé bride ń dúró díẹ̀. Kó máa débẹ̀ kó máa ṣojú síbi ṣojú sọ̀rọ̀ táwọn obìnrin o.
Ẹ ṣé mọ́mì.
Olúwa má pẹ́ o.
Yes, mọ́mì.
Ẹ ò ní. Gbà fóònù nọ́mbà mi nu.
Kí lélẹ̀?
Nínú mọ̀lẹ́bí wa látìgbà tí mo ti gbọ́njú mọ́ra mi, n rò pé ẹnìkankan bẹ́ẹ̀ nìkankan sọ̀rọ̀ ń lo èbò rí. Wọn yìí bá wa sọ̀rọ̀, ìwọlẹ̀ ní àkọ́kọ́. Sọ wá rí bọ́ bá ti lè wọlé sọ̀nba ẹ̀ rí mi sọ̀rọ̀ ni. Sá mọ̀ pè mí gbàkúgbà. Mọ̀ pè mí ṣẹ́jú ṣẹ́jú, mọ̀ pè mí lójú oorun, pè mí lójú ayé, àfi bí ẹni tó dákú. Sá mọ̀ pè mí tiẹ̀, má ṣe nǹkan kan mí mọ̀ ju kó pè mí lọ.
Àmọ́ mo ní nọ́mbà yín lọ́wọ́ tẹ́lẹ̀.
Ẹ mọ̀ mọ́, ṣe bórí fóònù ló ní sí tí sim card rẹ tó bá bàjẹ́ àbí tí fóònù bá sọnù ńkọ́, sọmọ pé wo lè rémi pè mọ́nù. Lèmi ṣe wá mú writing tèmi pé ó kàn wù mí, ó kàn wù mí ní tèmi ní tèmi, kémi ò fi writing tèmi kọ̀ nǹkan fún wọ kí wọ́n bẹ́ mi mú lọ ọ̀hún. Káwọn ìbọn wá mọ bí mo ṣe ní writing tó. Sórí àdúrà tèmi kan gbà ní kí atẹ́gùn ọmọ gbé bá wọ tiẹ̀ lọ. Bí ọba ti gbé lọ, orí mi sọ renu, àpẹẹrẹ pé mi náà ò ní pẹ́ débẹ̀ nu. Ó ti yẹ mí rán síwájú ni.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, Uncle Ládélé, time ti lọ, ẹ bá wa ṣí gate.
Mo ti gbọ́, all right.
Jùmọ̀kẹ́. Bye. All right, love, bye bye.
Má bá ẹ lọ olólùfẹ́ o, má bá ẹ lọ o.
Àbí kí n sìn ín dé airport ni.
Tẹ̀sí wá lánàá.
Má bá ẹ lọ olólùfẹ́ o, má bá ẹ lọ.
Ẹ kọ́kọ́ lọ wájú náà.
Má bá ẹ lọ olólùfẹ́ o, má bá ẹ lọ o. Má bá ẹ lọ olólùfẹ́ o, má bá ẹ lọ o.
Ẹ wọ̀ bọ̀.
Ìjà kan ìjà mọ́ lẹ́yìn ẹkùn ìrẹ́ ní tèmi o. Bó tilẹ̀ wù kó ogun kó lè tó olólùfẹ́ o, má bá ẹ lọ.
Ó dàbọ̀.
Bó tilẹ̀ wù kó tẹ̀ kó lè tó olólùfẹ́ dákun má bá ẹ lọ.
Ó dàbọ̀ o. Ẹ dákun bẹ́ẹ̀ bá dé ibi tẹ́ ń lọ.
Bó tilẹ̀ wù kó ogun kó burú tó dákun má bá ẹ lọ.
Ẹ lè dé Stamford Bridge, ẹ bá kí dọ́gba o. Ṣé gbọ́?
Bó tilẹ̀ wù kó yẹ́ yìí kó lè tó dákun má bá ẹ lọ.
Ìjọ kan lèmi ní òsì débẹ̀.
Tí ẹ̀gbọ́n náà, ṣé wọ́n yóò invite àwọn èèyàn bọ̀ wá sí birthday party níbí báyìí?
Ẹ ò fọ́ ni ó ti fọ́ mi mo fẹ́ jẹ́ pé
Tí wọ́n sílẹ̀ wọ́n mọ ẹni wọ́n mọ tó lè tó fún àwọn ibi. Ìwà lè yẹ yín lónìí, àwọn ayé yín tó bá. Ṣé ti bẹ́ẹ̀ dé lẹ́sìn ní kọ̀ọ̀kan ọ̀sẹ̀? Tó bá di ọjọ́ ìgbéyàwó yìí, àwọn ọjà pé.
Ọ̀rẹ́ mi.
Ìyàwó ìyàwó, ẹ máa kú ìnáwó ọjọ́. Thank you. Nígbà tí báyìí làwọn ọmọ bára wa ṣe o.
Wèrè yẹn ni. Ó ṣe é ní. Ó ní ọkùnrin mọ́ tilẹ̀ ní. Lọ́nà tí ó kọ́ ẹ̀rọ fún ọ̀lẹ̀. Ẹ́ ọ̀wá tí kéèkì mi tó yẹ kó gbajúmọ̀ ó gbajúmọ̀ yẹn. Ó wá dáṣẹ́ Ó lè rálẹ̀ fún pẹ́pẹ́ ẹ̀kọ́ máa yàgbẹ́.
Kárìn kápọ̀ yíyẹni yẹni o.
Yíyẹni yẹni o.
Bàtìlẹ́jọ́ ọmọ ìyá kan ìwà ò lè jọra.
A ò lè jọra rárá o.
Ọ̀la rẹ̀ ní kejì kò tún dòní kanra o. Òkúròrò bá rọra sísá o.
Gọ́ọ̀sì lọ́wọ́. Jennifer Lopez lọ́wọ́.
Láti win.
Lọ́wọ́ àwọn méjèèjì tó bá jẹ́ ẹ̀yìn.
Sọ́bẹ̀ òòṣà. Jọ jọ jọ. Ẹ ó ti gọra ẹ jọ. Ó yá nà.
Àṣèmí tí retí ẹ̀. Dá mi lóhùn jà. Kó wá bẹ́ẹ̀ ni dúró.
Òsè wọ́n ti jẹ ọgbọ́n pàdé ẹ̀ dáàdi ti dé.
Ta ló ṣọjọ́ bí?
Ẹlẹ́mi ló ṣe bẹ́ẹ̀ tèmi gan lọ́kọ́ lọ́jọ́ yìí.
Wo gbójú fi ẹ́ sílẹ̀.
Dábì lọ. Kí ló wà lẹ̀?
Wọ́n bí ìyá ọ̀dà wọ́n lé wọn bá. Wọ́n bá.
Hip hip hip. Ọlọ́jọ́ ìbí ní kí n kí gbogbo yín o. Ó ní nǹkan rere báyìí la máa máa bára wa ṣe. Àwọn Yorùbá sọ̀rọ̀, wọ́n dẹ̀ ní pé ó tún kù níbọn ró. So the next thing on the program now is cutting of the cake. Màá wá pe ọlọ́jọ́ ìbí.
Sorry, excuse me.
Kí ló ṣẹlẹ̀?
Ó dẹ̀ wá nǹkan mi sọ. Kì í fẹ́ báwo ló ṣe ń ṣe báyìí. Ó ṣàrí pé Fèyí ò tí ì gbé kéèkì dé. Inú fòsí àwọn ọ̀dùn bó ṣe wáyé.
Ẹ bọ̀ nǹkan tó kù nínú program nìyẹn. Káwọn èèyàn jẹ kéèkì
Má wọrí, fi program yẹn wàá wà nǹkan mi sọ mọ́ ọ̀rẹ́.
Àkòlò tó fẹ́ dà ẹ́ filẹ̀.
Dá.
Ẹni sùn mi fẹ́ bá Fani gbólóhùn.
Oya ọjọ́ wọlé wọn bá. Ìyá
Tó bá dànù. Fọ́sà á nù ẹbí ọmọdé.
Gbójú.
Àlọ́ burú gan
Ta ló lọ́jọ́?
Ẹ ṣe gan-an o. Ṣe ká tó pọ̀ lọ́jọ́ ìbí kó wá gé birthday cake ẹ̀. Máa kọ́kọ́ fẹ́ introduce àwọn ọ̀rẹ́ ẹ̀ tó dúró tì í tó jẹ́ kí ọjọ́ ìní yẹ tí wọ́n fi jẹ́ kó yẹlẹ̀. Ṣe ti gbọ́? So I would like to call on Ṣadé Ọ̀kẹ́owó. In one word, I want you to say one thing about Portia.
Portia?
Mm-hmm.
One word.
Yes.
She's one in a million.
Oh. Thank you.
Margaret Thatcher.
Jaju. I also like to call her Jaju. Jaju.
In a short word, she is very, very nice.
Wá ò bọ́ kò sí ọ̀kan lọ́wọ́ ìmọ̀ o, aago ní fẹ́ fi lọ.
Bá gba etí ẹ̀.
Ní sùúrù, èló ló fẹ́ èló ni?
450.
Yàrá yá ẹ̀. Ó ṣe èrè ní bá ń gbàgbọ́ mi jọ ikú ló pe ni.
Ó dáa jẹ́ 50 naira sí.
Àbó ń ṣe èrè.
Bọ́lá fún mi, see, I have money. Owó tí mo fi ṣe birthday girlfriend mi kò wá mi. I was paying for it. Pàtó wọ́n mi ní cake 5,000, mo ra ní 1,000 naira fún.
Wèrè wọ́n ra gbé ẹ̀ ń dún.
Àbílẹ̀ ń ṣe èrè kẹ̀.
Wá Dayọ̀ fún mi wá ní sùúrù. Èló ló gbé lé ó yá wèrè ni.
Ó dẹ̀ gbágo ẹ̀.
Mi lè pè kọ́ ẹ̀.
Mo fẹ́ ká ginger swagger wa ká jó. DJ, please give me the music. Ẹ jẹ́ ká jó, ká tiẹ̀ tó gé kẹ̀kẹ́, ẹ jẹ́ ká rock ẹ̀.
Celebration, we've come to celebrate and celebrate with us.
Ẹ jẹ́ ká jó.
Come on, John.
Mo Hits Records. It's on dance again. Come on, come on, let's go, let's go. Wagba, wagba. Come on, come on, let's go, let's go. Wagba, wagba. Come on. Come on, come on, let's go, let's go. Wagba, wagba. I'm a party rider. Call me I'm a party rider. Call me I be a fancy. Anywhere, wherever, anyhow. You been working too hard lately. You need time to come about.
Kéèkì Ẹ kó ti dọ́dọ̀ sweetheart mi.
Gbèrè màá lélẹ̀. Ọ̀dẹ̀.
Glórí rẹ̀ no.
Ó bá rẹ̀ mí lọ kémi bẹ́ẹ̀ gbé lọ.
You. Mi ò trust ẹ.
Rán mi.
You? I cannot send you. Jama.
Ilẹ̀kùn.
Jọ. Ṣé ní ọmọ quarters tí àwọn obìnrin rẹ̀? You know my girlfriend? Wà lọ sí ẹ̀sán. A rí girl kan bá.
Wá, ọmọ bọ́ọ̀, kí ló fi sí? Kí ló fi sí?
Is she not beautiful? She's beautiful. Now, ó ti ready láti cut cake, so màá fẹ́ kí principal wa kó spell Fosia. Tó wá dẹ̀ ti gbọ́ A as which is the last one, tó wá ṣe kí ni kò gé cake yẹn yóò ti gbọ́.
Oh God. Ṣe ló dàbí pé kémi náà kì í tún dàbí èwe bíi tí báyìí sí. Anyway, orúkọ ọlọ́jọ́ bí gangan la máa fi pe àti gé kéèkì ẹ̀ yẹn. Get ready, four, three, ah!
Thank you.
Oh, congratulations.
Music, music,
Mi ò believe ẹ nígbà wo lè fún mi gift tó yìí ní birthday party tí mo ní kí n kọ́ ọ̀rọ̀ àṣẹ ráńpẹ́ ẹ tó wá fẹ́ júmọ́ mi lọ́wọ́.
Ó fẹ́ ojú, ó fẹ́ imú, kódà gan ó fẹ́ gbogbo ara sí i. Ẹni tó tún rántí pè síbẹ̀ gan, ó tún attend. Kí ló tún kù?
Kò kún kọ́kọ́ o. Àìtètè gé cake ló fẹ́ dá wàhálà sílẹ̀. A dẹ̀ dúpẹ́ pé at the end of the day, cake farahàn, bó tiẹ̀ dẹ̀ jẹ́ wípé ẹni tó rán kọ́ ló gbé wá.
Ìwọ ò lè rí kó má rí sọ agùn má níyè. Wo nǹkan tí mo máa fi ojú fèyí kàn ájú tẹ́ńtọ́lọ́pàá mú poṣoògùn owó lọ. Bẹ́ẹ̀ ni mo sọ, gbogbo yín báyìí lẹ́mu bá rí tẹ́ máa bá káàánú. Nígbà tí ọwọ́ ìyá bá tẹ̀ bí awojú ìlú, èmi wá rán níṣẹ́, ó wá ń fa tẹ̀tẹ̀ kémi bá lè tẹ̀ nígbà tí mo ti tẹ́ pẹpẹ àríyá tán.
Fausia, Fausia, ṣé ìyẹn ti wá tó jà sí i àbí? Tàbáwélé ìjà ni, báwítọ̀hún ìjà ni. Ṣé lílù lọ fi ń ṣe ìyàwó lọ́dẹ̀ ọkọ ni? Ẹni little thing báyìí wàá máa lérí pé o fẹ́ lù ṣáá ni. Ó dé ní sùúrù kó má sọ̀rọ̀ ẹ lẹ́nu ọmọbìnrin yìí. Wọ́n nítorí pé o ti rúbọ mọ́lẹ̀ sí òun ló ṣe rẹ̀ jẹ.
Àmọ́ bó ṣe kéré tó tó dàbí ẹran orí rẹ̀ sì yẹn, nígbà tó bá ń bu èmi mọ́lẹ̀, ẹ̀yìn ò kí ń rí yẹn o. Ẹ kí wọ́n ní ìwúlò ẹ̀ tí mi bá lè rán níṣẹ́, sọ fún mi.
Síbẹ̀síbẹ̀ náà ní Fòsíà, lílù yìí ti fẹ́ máa pọ̀ jù. Wọ́n máa ṣe bọ̀bọ́ yìí léṣe lọ́jọ́ kan o. Tí bá wá fẹ́ ra yín tán, wọ́n wá kábàámọ̀ pé wọ́n ló sọ fi dálábọ̀ ara.
Kó tiẹ̀ dá láàbò ara, ó dá ó máa fi tó èmi nìkan jẹ ni. Yẹ́ ṣe ní gbogbo wàásù náà sí àǹkan nǹkan tí gbogbo yín kó kalẹ̀ yìí kó wọ́ èmi létí o. Tàbá rẹ̀ tó fẹ́ máa jíyìn rere nínú gbogbo yín, ó lè gbalẹ̀ Olúwa lọ. But as for me, mo ti make up mind mi nǹkan tí mo máa ṣe fún un. Ìjìyà tó tọ́ sí nǹkan tó ṣe, bàbá ìyá ni máa lu bí ẹni máa kú ni. Níjọ́ tẹ́ bá máa rí báyìí, bẹ́ẹ̀ máa fomi gbóná ọmọ lójú, lẹ́ máa fi báàmù, lẹ́ máa fi wọ lórí.
Fausia, ìwọ ọmọ mùsùlùmí torí Ọlọ́run.
Ah, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ó ga o. Ṣé dúró, ṣé irin ló fi lù ẹni àbí gbogbo àwọn tọ́jọ́ ń gbélé ló dáwọ́ bò ẹ ni?
Òun nìkan ló kúkú náà mi o, ibi tó ti rágbára yẹn ò tiẹ̀ yé mi rárá rárá. Bó ṣe ń nù mí báyìí gbogbo yẹn lè sí. Èmi kẹ́ mo ti tilẹ̀kùn tí mo ti yí kọ́kọ́rọ́ mọ́lẹ̀kùn mọ́.
Oh, ẹ̀yin boys. Èmi ti fẹ́ sùn tèmi o. Ẹ dẹ̀ rántí pa náà, ẹ rántí pọ̀ là Monday o.
You see, this guy is a fool.
Ó ti yí ó pẹ́.
Wait. Monday, abi? That go one minute Monday for the dictionary. Monday, the day of the week after Sunday, and before Tuesday, the first day of the working week. You see? Monday, just Monday, kò ní mí nìkan kan. Oh, wà á pọ́n Monday, òun pọ́n lé, òun ṣe bí. Okay, let me tell you just ọkọ̀ fún ẹ. Lórí lẹ́yìn ọ̀la yẹn, Monday mi máa wá. Lẹ́yìn Monday yẹn, Monday mi tún mọ́ wá tó tún máa tẹ̀lé Monday mi tó possible káwa gan ká ti kú. See, wọ́n á ṣe Monday bóyá o fẹ́ release ní Jùmọ̀tà.
Wo àwa bẹ́ẹ̀ paná kó lè tètè sùn. Mo ṣáà ti fi weekend gbádùn ara tiẹ̀ kó lè tètè ṣiṣẹ́ ọjọ́ ajé, àbí ọ̀rẹ́ mi?
Mo mọ nǹkan tí mò ń sọ gan. Ṣé mo kó lànà supervisor on board ní school? Kò dẹ̀ ní da kápá dé school. Ta ló knock at this time?
Àwọn fúùbù tiẹ̀ wọ́n wáyàn bọ̀ ní táìmù yìí.
Gan-an, ta ló dúró sílé ẹ̀ gan?
Ṣé ibi bá ìjọ ilé extra kù? Sọ fún wa ti sùn. Àti sùn náà. Oh my God.
Ó ṣe àáfà.
Ẹ bọ́ síta, mo fẹ́ gbé.
Àwọn ẹ má lọ sí. Àwọn 12 ti fẹ́ lò. Àwọn vigilante wọ́n á yìnbọn.
Mo tiẹ̀ jẹ́rìí wọn, mo jẹ́rìí wọn gidi ní tọ́ni fẹ́ fa ló wọn mu gàrí.
Ó jẹjẹ lọ.
Abẹ́ máa dúró.
Jẹjẹ lọ. Wọ́n jókòó dé mọ́ sílé pẹ̀lú wàhálà.
Fún
Ẹ sọ tara yín o.
ẹ má máa lọ.
Ṣé olórí burúkú ni?
Mímí.
Olórí burúkú nọ́mbà 1. Ṣé o mọ̀ pé òun ni wọ́n bọ̀wọ́ yìí?
Èmi ọkọ ilé ló fẹ́ máa sọ̀rọ̀.
Ọkọ olórí burúkú o. Kí ni wọ́n máa sọ fún ìṣọkọ?
Feel something àbí kí ló gbà.
Wo nǹkan tí mo bá bẹ́ẹ̀ pò wà láìtàláì, àwọn tí ò mọ̀ ẹ́ rí wọ́n máa bẹ́ẹ̀ káàánú. Òwò ní ìrànú ló ṣì kò dẹ̀ nira gbá fún ẹmu ẹ̀ ń wẹ̀ yìí.
Kò ní agbáfẹ́mi. Àwọn boys wọn ò lo igbá mọ́sìn, wọ́n sì wà ní computer age. Dish àti unbreakable ni wọ́n lò. I will not continue to use igbá when. This is.
Èmi rán ẹ ní birthday cake. Ẹ́ o wá fẹ́ sọ mí di laughing stock.
Alo. Kí alo mọ́ ló bá alo mọ́ kan sọ Franco.
Máa ń kẹ́kọ̀ọ́ ẹ̀ lórí ẹ̀. Alómọ́sọ pranko òṣìwò wo jẹ́ kí sọ fún
Ó sì máa gbá ọmọ. Owó lọ pé alo mọ́ ẹ wúlò jọ lọ. Alo mọ́ mi lọ jù kò ní ìjà fún ẹ. Alo mọ́.
Wá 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 baby baby baby. Ah.
Kámẹ́lẹ́. Alo mọ́ is ó wúlò jù ẹ lọ.
Ọ̀ni kiss kiss.
Nǹkan tó lè ṣe ni kí sọ rẹ̀.
Ọ̀ni wow.
Kiss. Kiss.
So o ní láti sọ fún mi pé kò sí anybody tó gbóhùn ẹ̀.
Ah, wọ́n kúkú ń gbọ́, wọ́n ti rò pé bóyá normal kí ni wàá tẹ́ pé mo máa ń nà nìyẹn. Wàláì wo, ó nà mí o, ó nà mí tó jẹ́ pé àfìgbà tó ṣílẹ̀kùn káwọn ọ̀rẹ́ torí ibi wọlé wá rescue mi.
Ọ̀sìá, ṣé òun náà wá rí pé odò tí èèyàn bá fojú di ó lè gbéyàn lọ báyìí?
Tẹ́lẹ̀.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ẹ pẹ̀lẹ́, máa mọ́ra, try láti mú mọ́ra ṣùgbọ́n.
Hello, Ike. Gba ointment yìí kẹ́ fi pa lára. Eléyìí lágbára ju àwọn ìtẹ́ tí ń lò tẹ́lẹ̀ lọ. Ṣé Fèyí náà ló ṣe ẹ́ báyìí? Ṣé wàá rí pé kò séèyàn tí ò lè jà? Bẹ́ẹ̀ ìjà ọ̀dọ́là orúkọ ló ń sọ ni. Ṣé wàá rí ibi tí èèyàn ò fọkọ ìyà sí? Ibẹ̀ gan-an lèèyàn ti máa ń rí. Ointment tí mo fún ẹ yìí, Ọlọ́run á jẹ́ kó bá ẹ lára mu.
Àbúrò èlélẹ́ yìí ni. Wọ́n jẹ́ kí n wà ókè tán kí gbogbo pains yìí lọ. Màá fẹ́ nà ọmọ fèyí yẹn pa. Wọ́n gan máa fi ẹ́ ṣènílé lórí ní ẹ̀kú ju sáìsì kan náà lọ. Gbára dúkù jẹ́ kí n fi kíní pẹ́ lára.
Mo fi ointment.
Kí ni à? Ó jọ́ jọjọ má lọ ointment yóò ṣì fẹ́ mi o.
Kí nìyẹn? Original mà ní ointment yìí. Wò ó, tó bá fọ́ irin mọ́ ẹ lára, tó bá lo ointment yìí, á dàbí pé fóòmù náà fọ́lù ẹ lórí ni. Bọ́wọ́ ẹ̀ ṣe wọ́n tó yìí, bẹ́ẹ̀ ló ṣe ń ṣiṣẹ́ sí. Ó jẹ́ fi pa lára kárẹ̀ balẹ̀.
Wọ́n fi pa pa. Àmọ́ kò ṣe tẹ́tẹ́ máa lọ sọ fún tó bá dé pé mo lò mí lò.
Gbígbígbígbí tó ń dúró keje.
Má wọrí.
Bá a fi rá dáadáa.
Ó ṣe gbogbo àwa olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ iléèwé yìí bí wípé kí ẹ̀yin àgùnbánirọ̀ tẹ́ wá sí níléèwé wa yìí pé kẹ́ má padà mọ́. Ṣùgbọ́n àjò ò lè dùn títí kò ní lè má relé ẹ̀. A kí yín, ẹ kú iṣẹ́ takuntakun fún akitiyan àti gbìyànjú yín níwọ̀n ọba ìgbà tẹ́ ẹ lò pẹ̀lú wa nílé ìwé yìí. A kí yín lọ́pọ̀lọpọ̀. Àdúrà wa ni wípé Ọlọ́run Olódùmarè á jẹ́ kí ẹ bá lè láyọ̀ àtàlàáfíà. Ọlọ́run aláàánú kó pèsè iṣẹ́ rere fún gbogbo yín.
A ní ẹ̀bùn kékeré kan tá a fẹ́ fún ẹni tó jẹ́ wípé láàárín ẹ̀yin àgùnbánirọ̀ yìí, òun ló jẹ́ oníwà ìrẹ̀lẹ̀ jùlọ láwùjọ yìí.
Sista, ẹ rọra o, òkúròrò. Sista, ẹ rọra ṣe o.
Ẹni náà ni arábìnrin
Sista, ẹ rọra, ilẹ̀ yíyọ ẹ̀rí.
Ìníolúwa Bádéjọ.
Yíyẹni yẹni o.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún gbogbo akitiyan yín láàárín àwọn akẹ́kọ̀ọ́ wa fún gbogbo ìgbà tí ẹ lò. Ọlọ́run nínú àánú ẹ̀ yóò wà pẹ̀lú ẹ̀yin náà o. Ẹ délé báre o.
Àmín.
Àmín sir. Thank you, sir.
Kò tán síbẹ̀ o, kò tán síbẹ̀ rárá. Àwọn akẹ́kọ̀ọ́ náà wá yan àwọn aṣojú wọn, gbogbo àwọn prefect tí wọn, àwọn náà dúró yìí. Wọ́n láwọn náà ní ẹ̀bùn kékeré kan táwọn fẹ́ fún ẹni tó jẹ́ pé wọ́n ní gbogbo ilẹ̀ kọ́ àwọn lẹ́kọ̀ọ́ dáadáa o, ṣùgbọ́n ẹnìkan wà tó jẹ́ pé òun ló kọ́ àwọn ní ẹ̀kọ́ jùlọ, tí ìkọ́nilẹ́kọ̀ọ́ ẹ̀ dára jùlọ. Ẹni náà ni Ọ̀gbẹ́ni Kínfẹ́. Kí prefect lóbìnrin kó bọ́ sí
He's my friend.
On behalf of Ojutaye Grammar School students, we present this award to you, sir. Thank you, sir.
Thank you very much.
Three ghosts for the school. Go over, go over, go over. Àdúrà yín á gbà o. A dúpẹ́ fún gbogbo akitiyan yín àti sùúrù tẹ́ bá wa lò nínú iléèwé yìí. Ojú ò ní tì yín o. Ẹ délé lára tàlàáfíà o. Ojú ò ní tì yín o. Ní orúkọ àwọn àgùnbánirọ̀ yìí náà, mo kí gbogbo ẹ̀yin staff pátápátá wípé ẹ kú sùúrù, nítorí pé sùúrù ńlá ni gbogbo yín náà lò láti fi bá wọn ṣiṣẹ́ pọ̀. Ojú ò ní tì yín o. Ọwọ́ yín á máa ròkè o. Àdúrà gbogbo wa gbà o. Jíjẹ mímu ti wà nínú hall nítorí àríyá rẹpẹtẹ ni lénìí.
Yes, sir. On behalf of the corpers, àwọn náà ní gift kan fún yín. Yes. On behalf of the corpers.
Thank you.
Yeah.
Ìgbà mélòó náà lókun tí fẹ́ràn mi máa fi dé? Èyí tó ti lò kò tó èyí tó máa lò mọ́. Ṣé wàá rí tí obìnrin bá ti káṣá èyí ò tó mi, èyí ò tó mi, èyí tẹ̀mí dẹ̀ ló kù fún. I'm okay.
Fẹ́ràn mi ti pẹ́ ju bó ṣe yẹ lọ. Àsìkò tó sọ pé òun máa dé ti yẹ báyìí. Èmi lè fẹ́ kó mọ̀ pé àwọn obìnrin sìn ìgbà la fi ń lòye ayé. Aago òdúró dèèyàn kankan mọ́. Ayé tàdé wá sí yìí kò ṣe ayé bójú ojí ni. Ayé bójú ojí.
Ìgbà mélòó náà lókun tí fẹ́ràn mi máa fi dé? Èyí tó ti lò kò tó èyí tó máa lò mọ́. Ṣé wàá rí tí obìnrin bá ti káṣá èyí ò tó mi, èyí ò tó mi, èyí tẹ̀mí dẹ̀ ló kù fún. I'm okay.
Fẹ́ràn mi ti pẹ́ ju bó ṣe yẹ lọ. Àsìkò tó sọ pé òun máa dé ti yẹ báyìí. Èmi lè fẹ́ kó mọ̀ pé àwọn obìnrin sìn ìgbà la fi ń lòye ayé. Aago òdúró dèèyàn kankan mọ́. Ayé tàdé wá sí yìí kò ṣe ayé bójú ojí ni. Ayé bójú ojí bá mi bẹ̀ ni.
Àkùkọ fẹ́ràn mi ò lóhùn ọkọ mọ́. Ṣòrí títà ń bá tó tí àkùkọ fẹ́ kọ nífẹ̀ẹ́ rẹ̀. Ara lé èrò ọ̀nà gbogbo wọn ló máa gbọ́ bó ṣe ń kọ pé kùkùrú kù.
Àmọ́ síbẹ̀síbẹ̀ èmi ò ní hesitate láti má sọ fún ẹ o. Honestly speaking, gbogbo ìgbà ni kì í fẹ́ máa ń jọ̀rọ̀ ẹ lẹ́nu. Mo dẹ̀ fẹ́ kó mọ̀ wípé alágbẹ̀dẹ tó bá ń lu irin lójú kan, nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ orin ó pọ̀.
Ẹ Ìkẹ́, please, ó ti tó ẹni bíbẹ̀ yẹn. Mo ti ní ọkọ ti tèmi, kí ni problem ẹ̀? Kí ló tó ń fún mi ní stupid advice? Tó fẹ́ kí n kó irin méjì bọ́nà at the same time ni. Jọ ń torí Ọlọ́run, jọ ń torí Ọlọ́run, mi ti ní ọkọ ti tèmi.
It's okay. Ṣé torí ẹ̀ ló ṣe wá ń pariwo mọ́ mi?
Mi ò pariwo, á better kí n máa gbé.
Ó dáa, má bínú, ní sùúrù. Ṣé bí èmi kàn ń sọ fún ẹni kò tí ì tó ariwo náà.
Níṣó jẹ́ máa gbé ẹ lọ sí garage.
Bọ́kọ̀rọ̀ kún bọ́kọ̀rọ̀ sá o, á padà ṣebùté o. Kò síbi kíbi mo lè lọ lólùfẹ́ tèmi ní tèmi. Kẹ́nikẹ́ni má ṣe bá mi dùn ún, ṣóun láyò mi.
Hello, love. Hello, mommy.
Ìrẹsàlẹ̀ bíbí ọkàn mi olólùfẹ́, jọ̀wọ́ má mi jẹ́
I'm fine.
Olúwa.
Good day, ma.
Thank you, ma. Kí n fẹ́ lórúkọ ẹ̀ mọ́ mi.
Adúpẹ́ ma.
Níbo lẹ wá ń lọ?
N fẹ́ sáré drop wọn sí garage.
Má pẹ́ o.
Mi ní pẹ́ ma.
Have a safe trip.
Yes, ma.
Thank you, ma. Ẹ ṣé ma náà ma.
Have a nice day, ma.
Ìwọ ló mọ̀. I love you, mommy.
Love you too, my love.
Ẹ madam, ẹ ṣáà bínú mọ́ báyìí. Mo ti gbé ẹ dé Ìbàdàn, Ìbàdàn tí mi ò plan kí tó kúrò nílé.
Òbínú mọ́ ọjà ti try fún mi gan ọ̀rẹ́ ó ṣe gan. Ó jẹ́ tètè padà sílé ṣùgbọ́n ṣe gan.
Sísìn ni màá padà sílé.
Òkè mi abọ́lẹ̀ báyìí ṣá. Lè gbé kí fẹ́ délé ní tẹ̀lé.
Alright. Ṣé máa gbé délé?
Ok.
Mi ní pẹ́ padà sílé, ó ṣe.
Kí fẹ́.
Ìfẹ́. No, no, no.
Yeah, let's go there.
Time is not on. Use your seatbelt, please.
Ilé Olúwa, irú èrè òṣìwò lórí lọ látàná yìí? Ẹ o kúrò nínú ilé látàná, ó padà sílé, ó ṣiṣẹ́ ń bọ̀ láàárọ̀ yìí. Ẹ kókò ló drop àwọn ọ̀rẹ́ ẹ̀ ní garage. Ó dẹ̀ lọ látàná títí di àárọ̀ yìí. Kí ló dé? Mo pe fóònù ẹ títí kò lọ. Ṣé ó tún ní nọ́mbà mi lọ́wọ́ mọ́ ni? Ó ti dúró ná. Ṣé ó ti gbàgbé wípé ó ti were engaged ni?
Mom, ẹ má sọ̀rọ̀ báyìí. At least ẹ béèrè lọ́wọ́ mi pé kí ló ṣẹlẹ̀. Mi ṣáà kì í ṣọmọ kékeré mọ́.
But sister mi. Bó tilẹ̀ wù kọ́mọ dàgbà tó, ọmọ sì ni lọ́wọ́ ìyá ẹ̀. Àtìgbà tí mo ti dé láti school lánàá, èmi àti mọ́mí ò fojú kan rún nílé yìí. Ṣebí garage lọ ní kẹ́ gbé wọn dé, ṣé Ìbàdàn lẹ gbé wọn lọ ni?
Mom, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, orí mi hó, system mi ti dàrú. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí n farabalẹ̀, kí n ronú kọ́pọlọ mi wálé, ẹ jọ̀ọ́.
System ẹ ò tí ì dàrú o. System ẹ ò tí ì dàrú. Wo ojú mi dáadáa. Tó bá jájọ ẹ lójú, má pè mí o.
Sister mi, ẹ jẹ́wọ́ fún mi. Ṣé traffic wà lọ́nà origin mi? Àbí trailer block ọ̀nà Ṣàgámù? Ẹ dá mi lóhùn àbí?
Má bá ẹ lọ olólùfẹ́ o, má bá ẹ lọ.
Anyway, ọkọ yín ti pè, ṣe bẹ́ẹ̀ ti sọ wá dolóró.
Má bá ẹ lọ olólùfẹ́ o, má bá ẹ lọ. Omijé ojú mi ṣàn ká má ṣe rí.
Ẹ tí mọ́mí ò bá tiẹ̀ trust me pẹ̀lú gbogbo nǹkan tí mo sọ kalẹ̀ yìí, ó yẹ kí wọ́n lè believe me.
Èmi náà trust ẹ. Mo dẹ̀ mọ̀ pé mọ́mì gbà ẹ́ gbọ́. Tèmi ni mọ́mì ń ṣe. Àti pé iṣẹ́ tí mo rán wọn náà jẹ́.
Ẹ̀ẹ́, so ìwọ ló ní pé kó máa sọ̀rọ̀ sí mi bíi bébì nínú ilé, àbí?
Má ṣì mí gbọ́, ìní Olúwa. Ohun tá a bá fi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó. Ìdí nìyẹn tí mo fi ní kí mọ́mì bẹ́ẹ̀ sọ̀rọ̀. Wọ́n dẹ̀ jẹ́ kí n mọ̀ pé kí n lọ fọkàn mi balẹ̀.
Kí ni nǹkan tó fi sílẹ̀ tewúrẹ́ fẹ́ gbé lọ? Tell me, kí ni nǹkan náà? Ṣé wàá rí gbogbo nǹkan tó jẹ́ ẹ̀tọ́ ti tiẹ̀ lọ́dọ̀ mi? Mi ò ní ever gbé fájá jẹ.
Just one year péré ló kù tèmi náà máa fi padà sí Nàìjíríà. Mo dẹ̀ fẹ́ kó mọ̀ pé ìrọ̀rùn igi òun náà ni ìrọ̀rùn ẹyẹ.
No problem, darling. Ṣé wàá rọ́dún kan tó kù yẹn? Wàá lò nínú ayọ̀ àti àlàáfíà. And I want you to take very good care of yourself.
I love you, darling.
I love you too, baby. Bye bye. Tèmi ní kí n ti kàwé, Mr. Bádéjọ ló ní problem. Torí tí dáàdì wọn ò bá rán wọn lọ sí school, wọn ò lè débi tán dé nírú ọjọ́ ìní.
Olówó ṣe ohun gbogbo tán, tálíkà kù faradà.
Bí sọ́mọ̀ ṣe kú ìfaradà ní òkè tó wà, ìwọ sọ pé ó fẹ́ fi gbogbo orílẹ̀-èdè wa ilẹ̀, wọ́n á sọ pé ó fẹ́ lọ ṣe masters ẹ̀ ní Germany.
Ẹ kúlẹ̀. Ìbùkún báwo ni? Mọ́mí nǹkan, àjọ̀dé ìlú ọ̀pọ̀ ọ̀rọ̀ yìí.
Máa sọ̀rọ̀ yẹn fún mọ́mí nísinsìnyí.
Ó máa sọ sí.
Hello. Ẹ káàbọ̀. My dear, how are you? How are you? Fine. Yes, ma'am. Ah, tired. Mom, how are you? Ah, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àṣàrè.
Olóhùn kan tí mo fẹ́ ṣàlàyé fún mi.
Kí ni nǹkan náà?
Ẹ mọ̀ pé fẹ́ràn mi ò ní pẹ́ dé. So ó wù mí náà kí n lọ sí Germany, kí n lọ ṣe masters níbi ibẹ̀. Tó wọn àfi tó time tó máa dé, èmi náà ti ṣetán bí tí mo wà. Àwa méjèèjì á lè jọ dé sí Nàìjíríà ní same time.
That's a good one. O. But èmi wọ́n wò pé ètò fẹ́ fi lọ ṣe masters ẹ̀ ní Germany, wọ́n ṣe kúkú lọ bá fẹ́ràn mi ní US kẹ́jíjọ́ máa kàwé.
Ẹ mọ́mì, èmi ò bá dá lábàá wípé kẹ má jẹ́ kí ìní Olúwa lọ sí US because tó bá rí fẹ́ràn mi bẹ́ẹ̀, àwọn méjèèjì lè decide pé káwọn máa wà sílé mọ́. Mi ò bá sọ fún yín pé kẹ jẹ́ kó lọ sí Germany tó ti fẹ́ lọ ṣe masters ẹ̀ bẹ́ẹ̀, so àti fẹ́ràn mi náà bá mọ̀, á lè mọ̀ pé ìyàwó òun ó ní nǹkan tó fẹ́ fi lé ayé ẹ̀ ṣe.
Ìwọ náà dẹ̀ ti wá make good point o. Ṣé o ti sọ fún fẹ́ràn mi nípa nǹkan tó fẹ́ lọ ṣe?
Sure, fẹ́ràn mi ti mọ̀, dáàdì nìkan lókun tí wọ́n tí ì mọ̀. Ǹdà bẹ́ẹ̀ ṣọ̀pẹ́ yìí lẹ lè bá mi bá wọn sọ̀rọ̀. Ẹ mọ̀ pé kọ̀ọ̀kan ní dáàdì, odò lẹ́yìn, kọ̀ọ̀kan kan òde lè kọ́ wọn odò láíláí.
Tó bá ti di pé kán bá wà bẹ́ẹ̀ sọ̀rọ̀ yẹn, wàá máa tì mí sí i. Ló máa di pé èèyàn kan kọ̀ọ̀kan èèyàn kan odò. No problem, bàbá dáàdì ẹ̀ sọ̀rọ̀. Thank you, mommy. Bàbá wọn sọ. Ẹ kí ló ti fọrí ṣọ̀rẹ́ ẹ̀ lálejò? And I'm so tired. Kẹ́ni fọ́ọ̀nù.
Màmá, ṣé ẹ gbádùn oúnjẹ yìí?
Àbí mi kì í bí ẹ tó ń gbádùn ẹ̀? Ìgbà mélòó ló fi ń jókòó lé tó débi tó máa gbádùn oúnjẹ tó dùn báyìí?
Hello. Ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀?
Èmi ni mọ́mì, ìní Olúwa.
Ìní Olúwa, nítorí Ọlọ́run. Ẹ ṣé ó yẹ kó máa pè mí kí n tún máa béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló ń sọ̀rọ̀? Nígbà tó jẹ́ fún wa nọ́mbà ẹ̀ níbi tó wà. At least ó yẹ káwa náà tiẹ̀ lè pè é ká béèrè àlàáfíà ẹ̀.
Ẹ má bínú sí mi, condition ìlú yìí ló fà á. Èmi náà ò dẹ̀ ní pẹ́ dé, I promise.
Ó dáa o. Màmá wà níbí báyìí. Ṣé wàá bá wọn sọ̀rọ̀? Torí àtàárọ̀ náà ti ń jẹ ọ̀rọ̀ ẹlẹ́nu. Okay, hold on.
Ẹgbẹ́ fún bàbá ẹ̀ nà tí wàá bá bàbá ẹ̀ sọ̀rọ̀ tán, àwa kàn mí.
Òun náà jẹ́ sọ pé òun fẹ́ bá mi sọ̀rọ̀. Kí n bá ta ni sọ̀rọ̀? Ọmọ tí mo fowó iyebíye tọ́. Ó lọ lu òyìnbó látijọ́ yìí. Kò béèrè mi. Kò wádìí wá wò, àmọ́ bí tó wà. Ẹ wá ní máa bá sọ̀rọ̀. Funny enough, mo lọ sí Germany 3 months ago. Mi ò mọ bí mo ṣe lè locate ọmọ bíbí inú mi. Ẹ wá ní kí n máa bá sọ̀rọ̀ sí. No. I can't.
Hello Àyọ̀ká, ọmọ oníṣàsùn ẹja, ṣàlàáfíà ló wà?
A dúpẹ́ grandma.
Ìwọ náà máa bọ̀ lé, èyí tó kà yẹn ti tó, gbogbo wọn ń bínú. Èmi á bẹ̀ wọ́n lémi tó bá di ní ọ̀la kí ìwọ náà pè mí.
Ẹ ṣé grandma.
Ó ṣe Àyọ̀ká, kí ìwọ náà sùn dáadáa o.
Ó dàbọ̀ mà.
Ó ṣe.
Ó dàbọ̀. Ó ṣe.
Ta ni mò ń wò yìí? Àánú Olúwa súnmọ́ wa pẹ́kípẹ́kí tí ò jìnnà sí wa mọ́.
Ike Olúwa, ojú ẹ̀ rèé. Ọ̀rẹ́ mi, kújọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú. Àdẹ̀kú ọjọ́ gbọ́rọ̀ bí ọ̀pá aṣọ. Ṣé Nàìjíríà ìlú wa?
Ibo lẹja ò bá gbé kọjá nu omi, àbí kọ́ lóun má lè wá kiri ni.
Àmì o, kọ́ náà má dẹ̀ padà lẹ́yìn wa o, bí ẹran tó kó sẹ́nu kìnìún.
Àmì.
Báyìí nǹkan.
Àlàáfíà náà wà. Ṣé wọn ní máa ra nǹkan bíbá yìí ni?
Rárá o, èmi ni mo níbí.
Irọ́, this is nice.
Thank you.
Ṣáájú ń wá ṣá.
A dúpẹ́ fọlọ́run.
Olúwa ṣeun.
Iṣẹ́ ńkọ́?
À ń gbìyànjú. Tẹ̀gbọ́n náà, inú Olúwa ń kọ̀.
Ìní ọ̀rẹ́ mi wà. Ìní ti lọ sí Germany, ó ń ṣe masters ẹ̀ ń bẹ̀.
Irọ́ o, ìyẹn náà ò dáa. Ṣóṣà ti má rí ṣá.
Well, tó bá dé ló máa ṣe marriage ẹ̀.
Ṣé máa ń pera yín ni?
Ó máa ń pè mí dáadáa, but èmi ò ní nọ́mbà.
Tẹ bá ṣáà ti máa ń pera yín, ìyẹn ò sí problem. Jẹ́ kí n sáré kó àwọn nǹkan yòókù tí mo wá rà.
Rárá, ò gbọ́dọ̀ lọ, èmi náà fẹ́ sáré mú nǹkan lọ sí.
Tẹ́lẹ̀ wọ lọ gist pẹ̀. Wá wá sọ omi tó ti há sí láti ọjọ́ yìí. Ó ga.
Àná mi, a ní ẹ jẹun, ẹlẹ́ẹ̀jẹun. Ṣé ẹlẹ́rìí dòdò yìí la máa fi ṣàánú wa lálejò?
Ẹ bá gbọ́ màmá, Kánbó ti kúrò lálejò sí mú, gẹ̀gẹ́ sì ti kúrò lálejò sọ́run. Èmi náà kì í ṣàlejò inú ilé yìí, mo ti do nílé. Ẹ pẹ́ fún wa mọ̀, ẹ ṣe gan ni.
Ẹ lóòótọ́ ni ṣá, ẹ ó ti pẹ́ díẹ̀ tá a ti ríra gbẹ̀yìn. Ṣé ń gbúròó fẹ́ràn mi ṣá?
Ẹ wò, ọ̀rẹ́ ẹ ti kúrò ní iṣẹ́ ń gbúrò. Ó ti dé tán báyìí báyìí.
Ìyàwó ẹ̀ náà tiẹ̀ pé òun náà ti wà lọ́nà. Ká ríra láyọ̀, ká pàdé ní ire.
Ọlọ́run á jẹ́ kí gbogbo wa ká pàdé láyọ̀ àti ire.
Àmín mà.
Ẹ mo ti fẹ́ wá máa lọ mà.
Ó ti yá nìyẹn.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ kú dìde.
Ẹ pẹ́ fún wa mà.
Kú àbẹ̀wò.
Ọjọ́ yá dalẹ́ mà.
Àmì o, mo ẹ ṣe ẹ yá Jùmọ̀kẹ́. Jọ bá mi kí gbogbo ilé. Tó gbọ́. Kí n dẹ̀ tó tún délé yín wá wò yín, ó dìgbà tó mọ mi bá dé o.
Yes ma. Ó dà ọ́ mà.
Ó bá mi kọ́ ọkọ ẹ o.
Á gbọ́ mà.
Jàmọ́dé o! Mo fura náà, mo fura kọ́kọ́ yìí, mo fura. Jàmọ́dé o, jàmọ́ ti dé láti Germany o. Jàmọ́ ti dé láti Germany ní Olúwa náà o.
I missed you.
I missed you, mommy. Daddy, ẹ kúlé sà. Daddy, ẹ kúlé sà, ẹ ṣe ń bínú sí mi ni. Ẹ má ránú bíbí níṣẹ́ nírú ọjọ́ ìní. Ṣe rí gbogbo ìwà tí mo wù yẹn, ó nídìí tí mo ṣe wà àwọn ìwà yẹn o. Tó bá kun èmi àti yín púpọ̀, gbogbo ẹ̀ ni máa ṣàlàyé fún yín.
Ṣé o rọ́mọ yìí? Àfìgbà tó fọgbọ́n ẹ̀wẹ́ mú mi wálẹ̀ pátápátá. Ah, ó ga. Anyway, wọ́n ti náà mọ àjànàkú kì í yàrá, ọmọ tẹ́yà bá bí ẹ̀yà níjọ. Orí tiẹ̀ bá mi ṣe tó wà lọ́kùnrin nítorí ọpọlọ orí á ti pọ̀ jù. Ẹ báwo wá ní school ẹ lọ́hùn, ṣé ó ṣàṣeyege?
Daddy, ẹ jẹ́rìí ọmọ tẹ̀bi, èmi ní Olúwa. Nínú gbogbo àwa tá a jọ kẹ́kọ̀ọ́ ní ilé ìwé yẹn, ọ̀tọ̀ ní títí èmi, torí Áfíríkà ni mo ti wá. Ṣé ibi tí tèmi ṣe jẹ́ ọ̀tọ̀, bẹ́ẹ̀ ni ti Wọlé Ṣóyínká ṣe jẹ́ ọ̀tọ̀ láàárín àwọn òyìnbó níbi ká sọ èdè Gẹ̀ẹ́sì.
Ah, mo jẹ́rìí ẹ̀, ọ̀tọ̀ ní tiẹ̀ ń tòótọ́.
I trust you.
Ẹ ṣẹ́rí, mo mọ ọmọ mi pé ó mọ̀wé bí ará Èkìtì ni.
Ẹ jẹ́ á wọlé ká máa lọ.
Mọ́mí àpè yín o. Èmi àti dáàdì àjọ ń lọ ni.
Everybody, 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 ẹ jẹ́ á wọlé. Ok, máa gbẹ́rù ẹ̀ bọ̀.
Mo ti gbé e. Èmi ti gbé e.
Ṣé mo ti fún ọ ní tèmi?
Lẹ́ẹ̀kan sí i, mo kí tọkọtaya yẹn káàbọ̀ sórílẹ̀-èdè wa.
Ẹ ṣé mà.
Ní ẹ̀yìn ọdún díẹ̀ tẹ́ ti lọ sí òkè òkun, ilé lẹ padà sí yìí o. Àṣà àti ìṣe ìlú òyìnbó, ẹ jẹ́ kó gbé ìlú òyìnbó. Tiwantiwa òun ni kẹ́ ẹ yàn láyò báyìí. Ìgbé ayé ọ̀tun lẹ wà yìí o. Mo fẹ́ kí ẹ fi sùúrù bára yín gbé. Sùúrù nílẹ̀ ní tí ilẹ̀ ò fi jì mọ́ wa lẹ́sẹ̀. Sùúrù náà sì ni òkun àti ọ̀sà ní tí wọn ò fi bínú gbẹ. Mo fẹ́ kí ẹ máa gbé ní ìgbé ìrẹ́pọ̀. Ibi tó bá kù díẹ̀ káàtó sí, àmójúkúrò ní kẹ́ fi dá lágara. Àmójúkúrò ní òòrùn ní fún ọjọ́ tí ọjọ́ fi ń wọ̀. Bí bẹ́ẹ̀ kọ́, gbogbo wákàtí 24 ni ọ̀sán ò bá máa fi pọ́n ganringanrin. Mi ò fẹ́ kẹ́ ẹ sọ àṣìṣe ara yín o. Bójú bá ṣe méjì, àwòrán. Bí ìbàdí bá ṣe méjì, á lo ìgbà ìlẹ̀kẹ̀.
Mọ́mì, ẹ ṣé mà, ẹ ṣé gan ni.
Ọlọ́run ṣe à ń dúpẹ́ ara ẹni.
Oúnjẹ ọmọ òní kòrò mọ́ yín lẹ́nu.
Àmín, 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 àmín.
Àgbà yín á dalẹ̀ fún wa pẹ́pẹ́pẹ́. Ẹ ṣé mà.
Ẹ ṣé gan, mo really appreciate gbogbo nǹkan tí ẹ bá wa sọ.
Yes, of course. Ọ̀rọ̀ gidi ló bá wa sọ. Kò sẹ́ni tó máa ra họ bí alára. Kò dẹ̀ sí èèyàn tó mọ mọ́kàn bí ọlọ́mọ. Àwọn nìkan náà ló lè bá wa sọ̀rọ̀ tí ó lẹ́tàn nínú.
Torí ẹ̀, èmi ò ṣe fẹ́ ká tán ra wa. Má rí bí ìgbà tó jẹ́ pé mo ṣẹ̀ torí ẹ̀ṣẹ̀ ní lójú tèmi àmọ́
Ẹ̀ṣẹ̀.
mo ti ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ kékeré kan.
Irú ẹ̀ṣẹ̀ wo?
Sórí ọ̀rọ̀ Amẹ́ríkà, téèyàn bá wọbẹ̀ tí ò bá tún lè padà síbẹ̀ mọ́, bí ìgbà tán tilẹ̀kùn àlùjọ́nà ayé mọ́yàn. Mo lọ kàwé ńbẹ̀ lóòótọ́, àmọ́ student visa náà fún mi. Mo wá wò pé kí n dàbí ọgbọ́n láti lè fi rí ìwé ìgbélùú gbà. Mo wá lọ fẹ́ akátá.
Akata.
Yeah. But along the line, mo ṣe mistake kékeré kan. Akátá yẹn bímọ fún mi.
What? Fẹ́ràn mi, Akata bímọ fún ẹ?
Yeah.
Why?
Why ni wípé mi ò fẹ́ kó di ọjọ́ iwájú kó lọ máa gbọ́rọ̀ yẹn.
Má tàn mí o. Omijé ojú mi ṣànwọ́n o, ká má rí. Omijé ojú mi ṣànwọ́n o. Olólùfẹ́, má gbomi jẹ́ lójú mi, ó léwu.
I love you with all my heart.
Ó léwu. Mi ò fẹ́ sọkún olólùfẹ́, jọ̀wọ́ ká má rí. Ẹkún ò dá, mi ò fẹ́ sọkún. Olólùfẹ́, má gbomi jẹ́ lójú mi, ó léwu. Má gbomi jẹ́ lójú Omijé ojú mi ṣànwọ́n o, ká má rí. Ká má rí. Olólùfẹ́, má gbomi jẹ́ lójú mi, ó léwu.
Tókunbọ̀,
Yes, Daddy.
Nàìjíríà ti wá mọ ẹ̀yà pátápátá. Tí ò bá ń ṣe pé o ti ń wálé tẹ́lẹ̀, o ò ní fẹ́ gbé lu ìmọ̀lẹ́.
Daddy. Ṣe bẹ́yìn náà lè máa ń sọ wípé kò síbi tó dàbí eléyìí. I love Nigeria. It's my fatherland.
That's nice. Ọmọ dáadáa ni ẹ́. Mi ò fẹ́ jà o, mi ò dẹ̀ ní pẹ́ dé. Yẹmí, ìwọ àtẹ̀gbọ́n ẹ̀, ẹ má jẹ́ ń gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ o.
All right, sir. Ó likely káwa gan ṣeré jáde kẹ́ tó dé nrọ̀lẹ́, sir.
Ṣé ẹ fẹ́ fi màmá yín nìkan lẹ́ẹ̀lé ni?
Ṣé ká má jáde?
Tẹ́ bá ti ń wojú ara yín bẹ́ẹ̀, nǹkan míì tí wàá ń pamọ́ nìyẹn.
Ẹ káàárọ̀ o.
Mọ́mí Ṣọlá, ẹ pẹ̀lẹ́.
Ẹ káàárọ̀ sà, ẹ sà.
Ẹ máa pẹ̀lẹ́, ó máa tó jọ́ mẹ́ta.
Ìjókòó pẹ̀lú sà.
Gbogbo ilé ń kọ́ ń bẹ̀.
Ọ̀wà, táyì Ṣọlá náà ní kí n máa kí yín. Ẹ kú níwà ẹ̀bí wa.
Ṣé ẹ má bínú sí mi, iṣẹ́ ló pọ̀.
Ọpẹ́ Tókùnbọ̀, ṣé wá? Ṣé wá òkè?
Bẹ́ẹ̀ni ma.
Èmi ti ń jáde tẹ́lẹ̀ náà lẹ wọlé yẹn, so kẹ́ tọ́jú ara yín.
Kò burú, ẹ má pẹ́ rí.
Ẹ ṣé.
Wọ́n mi ń kọ́.
Ìyá, bí mo ṣe ń gbóhùn ẹ náà ń dáhùn.
Ó dà bẹ́ẹ̀.
Báwo?
Wọ́n wà ó.
Lẹ́jà rẹ̀, bàbá yìí ńkọ́?
Wọ́n wà.
The two of you, ẹ káre. Ẹ lè wá lọ síbi kíbi tó bá wù yín, ọ̀rẹ́ tèmi ti dé. Torí mo gbọ́ discussion yín pẹ̀lú dáàdì yín.
Ṣé wọ́n á fẹ́rẹ̀ jáde báyìí?
Ó wà ń bẹ̀ ni, ọ̀rẹ́ mi. Both of you can go wherever you choose to.
Ó ti ẹ̀dá bẹ́ẹ̀. Yá wọlé lọ mọ́ra.
Wọ́n wà lára ẹ̀. Kí ni?
Mi o. Omijé ojú mi ṣànwọ́n o, ká má rí. Omijé ojú mi ṣànwọ́n o. Olólùfẹ́, má gbomi jẹ́ lójú mi, ó léwu. Ó léwu. Mi ò fẹ́ sọkún olólùfẹ́, jọ̀wọ́ ká má rí. Ẹkún ò dá, mi ò fẹ́ sọkún. Olólùfẹ́, má gbomi jẹ́ lójú mi, ó léwu. Má gbomi jẹ́ lójú. Omijé ojú mi ṣànwọ́n o, ká má rí. Ká má rí. Olólùfẹ́, má gbomi jẹ́ lójú mi, ó léwu. Ó léwu.
Ìní Olúwa mi.
Màámi.
Fẹ́ràn mi. Ẹ ṣé.
Yes, ma.
Mo dúpẹ́ o.
Yes, ma.
Ẹ jẹ́ ká lọ sí pálọ̀ ká lọ jókòó.
Ẹ wo ibi ìdá, àbí?
Ẹ ó dà, ṣé kí n pe Dayọ̀ kó bá yín ṣe tíì?
Ẹ má ṣe yọ.
Ẹ ń bínú sí mi ni.
Ah, màámi, ẹ wo jàre, ẹ wo aṣọ.
Àwọn oògùn tí a bá yín rà wá ni. Mo mọ̀ pé àwọn èyí tẹ́ ń lò àti fẹ́ tán.
Ó ṣe ọkọ mi ò tọ́ dẹ̀ ni. Tọ́ ni, ah, báńkó sọ̀hún. Máa tọ́jú ilé mi ò fún yàn kankan.
Màmá, mo ti ṣe tán.
Dayọ̀, ó ṣàrí pé mo lálejò. Ṣé wàá ti lè mú sùúrù díẹ̀? Lọ́dún náà máa pè é.
Ìrẹ̀ ń bo ló ń lọ?
Ọjà Àpọ́ngbọ̀n ni mo lọ sà.
Àpọ̀gbọ̀n.
It's on our way, it's on our way.
Dúró àgbé ẹ̀ tá a bá ń lọ.
Ó yá gbà, bá mi gbé sínú yàrá màmí.
Ó ṣe ọkọ mi, owó yẹn á máa rò kí ó.
Àmì mà, àmì mà. Màmí, ọ̀rọ̀ tẹ́lẹ̀ fẹ́ bá mi sọ ńkọ́?
Jẹ́ ká bọ́ sínú yàrá.
Ẹ má ṣe ìyọnu. Ilé lẹ wà, màmá. Ẹ jẹ́ kémi yẹra fún yín.
All right.
Màmá, kò sí wàhálà.
Ó ṣé o, mo dúpẹ́ o.
Kò sí wàhálà, màmá.
Màmí, báwo wá ni?
Kọ́ńtànkọ́ńtàn mà ní.
Kọ́ńtàn kọ̀ǹtàn bíi ti báwo?
Tó o bá wá fẹ́ kó jẹ́ kọ́ńtànkọ́ńtàn, ó kù sọ́wọ́ ẹ̀.
Ọwọ́ mi.
Bẹ́ẹ̀ ni, ìní Olúwa, purọ́ níyì, ẹ̀tẹ́ ló ń mú wá. Bádéjọ ti kú, Adébímpé ti lọ, gbogbo ẹlẹ́jọ́ ti kú tán, ẹ̀rí bàjẹ́. Lóòótọ́ gbogbo wọn ti fi kú, wọn ti fi gbàgbà lọ́wọ́ mi o. Bọ́lọ́run ọba ti ṣe fẹ́ ni. Àmọ́ ìní Olúwa, àlá tí mò ń lá sí yín ò dáa.
Má ṣe lògùn máa mọ̀ o nílé ayé.
Àlá bẹ́ẹ̀ ni.
Bó pẹ́ bóyá gbogbo ohun tá a ṣe ní kọ̀kọ̀ ni ó hàn sí gbangba. Má ṣe lògùn máa mọ̀ o nílé ayé. Bó pẹ́ bóyá gbogbo ohun tá a ṣe ní kọ̀kọ̀ ni ó hàn sí gbangba. Ìlànà lọ sókè ilẹ̀ ló
Ṣé dáadáa ni mo bá yín ṣá?
Dáadáa wọn làjà yín.
dájú.
Ẹ káàbọ̀.
Ah, Uncle Dayo, ṣé wàá okay?
Mo wà okay.
Ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ tiẹ̀ béèrè wa rárá.
Má bínú sí mi jàre, àbúrò mi. Here and there ni jàre.
All right.
Báwo ni gbogbo nǹkan?
Fine, thank you.
Mọ́mí àti dáàdì ńkọ́?
Mọ́mì ti jáde, dáàdì wà nílé.
Ẹ Yẹmi, bá mi pè dádì yín wá.
Yes, Grandma. All right, ma.
Kí lẹ mú wá fún wọn?
Tí ojú kí lẹ mú wá, kí lẹ mú wá, kí ni wọ́n fi lè fún mi?
Anything for wọn.
Daddy mi ma.
Màmá, ẹ rà mí. Iṣẹ́ wa bá.
Bẹ́ẹ̀
Ẹ̀ ń bọ̀. Ẹ lè sọ fún wa ká wá gbé yín.
bó ṣe gbà lẹ́nìí nìyẹn, wọ́n ní ìyàwó ẹ̀ ò sí nílé.
Ẹ kò sí nílé.
Ọ̀rọ̀ tí mo dẹ̀ fẹ́ sọ yìí ọ̀rọ̀ pàtàkì ni, òun ló mú mi wá. Mo dẹ̀ fẹ́ kí ìyàwó ẹ̀ wà níjókòó tí màmá sọ.
Ṣé kò le?
Yẹmí, Tókunbọ̀, ẹ bọ́ sí ara yín náà. Màá pè yín kí n tó lọ.
Ẹ má jà wálẹ̀ o.
Ojú àpè yín. Ó léwu.
Má ṣe lògùn máa mọ̀ o nílé ayé.
Ikú òdọ́jọ́, àrùn òdóṣù, fẹ́ràn mi. Kó bá a máa di pé ò ní fẹ́ràn mi mọ́ tí n bá lọ. Òun ló fẹ́ mú mi sọ̀rọ̀ yìí.
Mo ń gbọ́ yín.
Ẹ kú lé o. Mọ́mí!
Wọ́n ní bàbá pé
Káàbọ̀ ma. Baby, báwo? Ẹ káàbọ̀ ma. Yes, ma. Yes, ma.
Ẹ jókòó torí mo fẹ́ kẹ́ ẹ gbọ́rọ̀ mi. Mo ti mọ̀ pé bígbín bá fà, ìkara wọn á tẹ̀lé òun lẹ̀ méjèèjì.
Bẹ́ẹ̀ni.
Fẹ́ràn mi, ó bí Tòkunbọ̀ sílùú èbó nígbà tó lọ ọbẹ̀, àbí?
Ẹ parọ́.
O ò lè fọ̀rọ̀ yìí pamọ́ fúnyàwó ẹ̀ rárá.
Ọlọ́run jẹ́.
Èmi Olúwa náà ti bí ọmọ kan kó tó dé o. Adédayọ̀ lorúkọ ọmọ náà. Adédayọ̀ náà dẹ̀ rèé.
Màmá.
Ìní Olúwa, ojú mi kò sọ fún mi pé lóòótọ́ ni.
Má ṣe lògùn máa mọ̀ o, ilé ayé, bó pẹ́ bóyá, gbogbo ohun tá a ṣe ní kọ̀kọ̀ ni ó hàn sí gbangba. Ìlàlá lọ sókè ilẹ̀ ló ń bọ̀ o, ó dájú.
Òótọ́ ọ̀rọ̀ ni. Ṣùgbọ́n ó nídìí.
Ìfẹ́, mo ti bá ẹ ṣeré tó. Èkó yá báyìí. Kí n tètè wá máa lọ. Ó mọ̀ pé ní abíre kan rìn dé òru. Sí tí mo dẹ̀ ti mọ́lẹ̀, kò sí time tí mi ò lè wá kí ẹ.
Inú mi kan tiẹ̀ dùn pé mo bí ilé ni. Tí wọ́n bá gun ẹṣin inú mi, ẹṣin yẹn ò lè kó ẹsẹ̀. And ilé ti di ilé ẹ o. You can feel free to come down to this place anytime.
Bíbá yìí ò kì í ṣe lé mi, Èkó ni lé mi, ìwọ ló ní bíbá ẹ̀, okay?
Mo gbà, nǹkan kan náà la jọ ń sọ, Èkó ni ilé ẹ̀, ibí yìí náà ilé ẹ̀ ni.
Ìwọ ló mọ̀. Anyway, thanks for the hospitality.
You are welcome powerfully, majestically.
Òjò kọ́ nìyẹn.
Ah, ṣé o mọ̀ pójò ti ń rọ̀ látẹ̀kan ni? Òjò tó ti bẹ̀rẹ̀ látàárọ̀. Òjò ń rọ̀ and òjò yẹn ìjì ńlá ni, ó kọjá àkótó lè torí bọ̀ o.
Oh, not at this time.
Ó máa ní sùúrù ni, ó kọjá àkótó lè torí bọ̀.
Oh.
Òjò yìí kọjá nǹkan tó máa lè torí bọ̀ o.
Mi dẹ̀ sọ fún wọn pé mi ò ní wá sílé. Kódà mi sọ fún wọn pé Ìbàdàn gan ni mò ń bọ̀. Ah, bí òjò wà lélẹ̀ ìbá ìwọ Ọlọ́run.
Ó ní sùúrù díẹ̀, òjò yìí máa tó dà.
Ó rọ̀ di àárọ̀ ọjọ́ kejì.
Má ṣe lògùn máa mọ̀ ò nílé ayé yìí o.
Ibẹ̀ ni mo sùn sí.
Gbogbo ohun tá a ṣe ní kọ̀kọ̀ pátápátá ló ṣe máa hàn sí gbangba.
Àjọṣepọ̀ alẹ́ ọjọ́ yẹn wá doyún.
Má má ṣe lògùn máa mọ̀ o ènìyàn.
Mo gbìyànjú láti boyún náà jẹ́.
Gbogbo ohun tá a ṣe ní kọ̀kọ̀ ni ó hàn sí gbangba.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi wá nǹkan ṣe o. I can't keep it. I can't keep this pregnancy.
Ọ̀tá fàkọ̀ ìjó borí o.
Oyún ìsìnlẹ̀ lẹ́yìn. Doctor, I'm engaged. I'm engaged.
Bó pẹ́ bóyá, bó pẹ́ bóyá, bó pẹ́ bóyá ó ṣì.
Please help me. Jọ̀ọ́. I can't date him. Not to talk of marrying him.
Mo ní bó pẹ́ bóyá, bó pẹ́ bóyá, bó pẹ́ bóyá ó ṣì máa wù.
Ẹ jọ̀ọ́.
Àbúrò mi,
Gbogbo ohun tá a bá gbìn pátápátá ni ó wù sí gbangba.
take it easy, eh? Calm down. Oyún eléyìí kò ṣeé bàjẹ́.
Gbogbo
Ah! Ẹ jọ̀ọ́, ṣàánú mi.
Nítorí ìjọsí tó lóyún tí ọmọ lọ há sínú fallopian tube ẹ̀. Nígbà tá a máa ṣe operation yẹn tán, condition tó wà, ó jẹ́ kó wà very delicate.
má ṣe o.
And nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé tó bá ṣe oyún eléyìí, probability pé o máa lóyún èmi ó wà very slim o. Sórí ọ̀rọ̀ engagement tó ń sọ yìí, ó better kó ní broken engagement ju kó ní broken marriage lọ, because tó bá fẹ́ ọkọ ẹ tó fẹ́ fẹ́ yìí, tó bá bímọ, kò sígbà tí marriage yẹn ò ní dàrú. So oyún eléyìí kò ṣeé bàjẹ́ rárá. Sórí advice tèmi máa fún ẹ ni pé kó jẹ́ ká tọ́jú igbá ilé. Bí toko bá máa gbó, bí ògbulẹ̀ gbó, ẹnìkankan ò lè sọ o. So ó better kó lọ́mọ láyé ju pé kó má rè kó má lọ́mọ àbí kó tiẹ̀ bá ọ̀rọ̀ ẹ̀mí ẹ̀ lọ. O ò lè ṣe oyún eléyìí o, ó máa tọ́jú ẹ̀ ni. Ó ti tó.
Mi ò mọ nǹkan tó yẹ kí n tún ṣe. Ní bá tó màmá lọ.
Ìní Olúwa, Ọlọ́run ò mà ní jẹ́ kó dáràn.
Àrùn ló máa máa dá.
A ò rí irú eléyìí a fi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀.
Ṣẹ́ràn ṣẹ́ràn, ó mà lẹ́ni tó ń jẹ́wọ́ fún.
Kò mà sóhun tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà, ènìyàn ẹ rọra ṣe.
Ó mà ga o.
Kò sóhun tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà, ènìyàn ẹ rọra ṣe.
Kò sí ohun tó ń ba onísúyà nínú jẹ́ bí ò bá ń ṣòjò alẹ́. Ọ̀rọ̀ ló sọ̀kalẹ̀ yìí o.
Gbogbo ohun tá a bá ń bò pátápátá máa hàn sí gbangba.
Èmi náà dẹ̀ ti gbọ́ ẹ yékéyéké.
Gbogbo ohun tá a bá ń bò pátápátá ló ṣe
Àmọ́ má rà láwìn, má jẹ́ ó pẹ́ lórí igbá.
Àgbẹ̀ tó gbin iṣu bó pẹ́ bóyá tó ti ń bomi rin.
Ìní Olúwa, ibo la wá fẹ́ kó já sí báyìí?
Ní àgbẹ̀ tó gbin iṣu bóyá tó ti ń bomi rin.
Mi ò mọ̀. Grandma, mi ò mọ̀. Mo ti sọ́ra mi dògún tó láṣọ ilé tó ń fi ìmọ̀ bóra.
Bó pẹ́ bóyá ó bó pẹ́ bóyá iṣu wa sì máa ta. Bó pẹ́ bóyá bó pẹ́ bóyá iṣu wa sì máa ta.
Grandma, mo lẹ́ṣin ilé. Mo wá ní kẹ́tẹ́kẹ́tẹ́ ló wù mí gùn.
Olóko á kórè.
Ṣé kẹ́tẹ́kẹ́tẹ́ àwọn sáré bí ẹṣin ni, Grandma? I'm finished.
Ó ti tó, má fẹ́ kún ṣe ra ẹ léṣe. Ọ̀nà wo la máa gbégbá òun ni kò jẹ́ ká máa rò ó sí i.
Ẹ wá wo ohun tá a wá gbìn lọ́jọ́ sí, ó ti wá hàn sí gbangba. Iṣu ti ta ìṣòwúdá, olóko ti kórè rẹ̀.
Sórí àmọ̀ràn tèmi ò bá gbà ẹ̀ ń sìn, òun ni pé kó lọ fara pamọ́ síbì kan.
Ó ọ̀tá sókè yìí ló borí òó, ẹ rọra ṣe. Ọ̀tá sókè yìí ló borí òó, ẹ rọra ṣe.
Ṣó mọ̀ pé ìfẹ́ tí bàbá ẹ̀ àti ìyá ẹ̀ ní sí ẹ ó pọ̀?
Torí gbogbo ohun tá a bá gbìn pátápátá
Ó ti tó, ó ti tó, àní ó ti tó.
gbogbo ohun tá a bá ń ṣe ní ló ṣì máa hàn sí gbangba.
Sórí tó bá lọ fara pamọ́, wàá wà ń bẹ títí o máa fi bímọ.
Má ṣe lògùn
Wàá sọ pé òun lọ́bì kan fún ìyá ẹ̀ àti bàbá ẹ̀.
ilé ayé.
Àmọ́ jẹ́ kó wà láàárín èmi àti ẹ. Ọlọ́run ọba òun ló sì kẹta wa o. Èèyàn kankan ò gbọ́dọ̀ gbọ́, kó dẹ̀ wọ́n dẹ̀ gbọ́dọ̀ mọ̀. Ó ti tó.
Mo wá pinnu láti sọ fún mọ́mì mi àti dádì mi wípé mo fẹ́ lọ ṣe masters mi ní Germany. Ṣùgbọ́n mi ò lọ sí Germany. Ghana ni mo gbà lọ. Nítorí ẹ̀ ni mi ò ṣe fún wọn ní fóònù nọ́mbà mi títí mo fi padà dé Nàìjíríà. Ghana ni mo bí Adédayọ̀ sí. Ó wá kù bí mo ṣe fẹ́ tọ́jú ọmọ. Ọba tó ránṣẹ́ sí màmá. A wá jọ ṣètò bí a ṣe máa gbé ọmọ náà wá sílé sọ́dọ̀ dádì kó ba lè ní ìtọ́jú tó péye.
Àdùkẹ́,
Yes, ma.
iṣẹ́ tí mo fẹ́ bẹ̀ ẹ́ yẹn, iṣẹ́ yẹn lágbára o. Àmọ́ mo mọ̀ pé wọ́n nìkan ló lè bá mi ṣe. Sórí ọmọ yẹn ní kùtù òwúrọ̀ tílẹ̀ ò tí ì mọ́ dáadáa, wàá bá mi gbé ọmọ yẹn, wàá gbé lọ sẹ́nu ọ̀nà Bádéjọ. Kò ṣáà mọ̀ bẹ́ẹ̀.
Mọ̀ bẹ́ẹ̀.
Tó bá wá gbọ́mọ yẹn débẹ̀, wàá rárá gbé sílẹ̀. Tó bá gbé lẹ̀, wàá lọ fara pamọ́ síbì kan, wàá máa wá ṣọ́ ẹnu ọ̀nà yẹn wò báyìí. Wàá rí i pé èèyàn kan jáde tó máa gbé ọmọ yẹn. Èmi gan màá ti wà ńbẹ̀ látàlẹ́, ibẹ̀ ni màá sùn. Ó gbọ́dọ̀ kúrò ńbẹ̀ o, àfi tó bá rẹ́ni tó máa gbé ọmọ yẹn ni kó tó kúrò ńbẹ̀. Tó bá gbé ọmọ wọlé tán, kó padà wá bá mi.
Ọ̀rọ̀ yín ti yé mi mà. Gbogbo ibi tẹ́ ẹ̀ rán mi dé ni màá jíṣẹ́ kọjá bẹ̀.
Mi ò rán iṣẹ́ pé kó kọjá ibi tí mi ò rán ẹ dé, ibi tí rán ẹ dé ni o jẹ́.
Má ṣe lògùn máa mọ̀ o nílé ayé yìí o.
Ẹ mọ̀ wá gbà èmi o, ẹ mọ̀ gbà mí o.
Gbogbo ohun tá a ṣe ní kọ̀kọ̀ pátápátá ló ṣe máa hàn sí gbangba.
Ọmọ kókó. Mọ́mì tí abẹ́ sọ pé wọ́n lè bímọ tí wọ́n wàá gbé lẹ̀ báyìí, mọ́mì ti dáwọ́ ọmọ bíbí dúró tipẹ́.
Má má ṣe lògùn máa mọ̀ o ènìyàn.
Dáàdì ni ò tí ì fẹ́ yàwó kejì yìí.
Gbogbo ohun tá a
Èyí ìjùmọ̀ kẹta sí lájọ́ ń gbélé nì kò lóyún débi tí a sọ pé òun ló bí ọmọ.
sí gbangba.
Èmi sì rédè mi àti ìbùkún jọ ń fà, ìbùkún ni ọ̀gbára dúró fún mi yìí. Débi tí mo tiẹ̀ sọ pé mo fẹ́ ṣe ń jàǹbá láti dì, yóò wá dọ́gbọ́n kẹ́ ọmọ lẹ̀ fọlúwẹ̀.
Bó pẹ́ bóyá, bó pẹ́ bóyá, ó ṣì máa o.
Ẹ ṣe ọmọ, ṣé mi wá mo ti di nání ni.
Mo ní bó pẹ́ bóyá, bó pẹ́ bóyá, bó pẹ́ bóyá ó ṣì máa
Dádì!
Òun dà.
Òun ní sà.
Gbogbo ohun tá a bá gbìn pátápátá ni ó sí gbangba. Gbogbo ojú ni yóò rí
Jọ̀ọ́ Ládélé, ó tó Aago mélòó àbí ìgbà wo ló ti ń gbọ́ ẹkún ọmọ yìí kó tó wá pè wá nulẹ̀?
Láìpẹ́ yìí náà ni bí mi ṣe rí náà lèmi sáré wá pè yín o.
Irú pálapàla kí wà lélẹ́yìí sí i, ẹ èwo la bímọ má lè tọ́.
Jùmọ̀kẹ́, ẹ wọnú ilé lọkọ lọ mú fóònù yìí wá fún mi.
Sir.
Máa ní láti pọlọ́pàá sọ̀rọ̀ yìí. Àbẹ́rù bẹ́ẹ̀.
Ẹ ọlọ́pàá kẹ̀, má dán wò, má dán wò. Ó mọ̀ bóyá Ọlọ́run fi léyìí ṣe sábàbí fún ẹni. Wá ẹni tó gbérú ọmọ yìí sílẹ̀ ń bí, ṣé bó rí lè mẹ̀kúnnù tí ò gbé lọ? Ẹ ẹ má pọ̀lọ́pàá o.
But grandma, a lè máa wò níran báyìí, ìgbésẹ̀ tó yẹ kí daddy gbé náà ni.
Ìgbésẹ̀ ẹ wò, ẹ tẹ bá ti mọ̀ pé ẹ lè tọ̀, ẹ jẹ́ kémi gbé màmá lọ.
Ẹ wo mọ̀mí, ìgbà tí kì í ṣe pé ìbímọ rí, ọlọ́pàá ló yẹ ká pè o.
Ẹ má pọlọ́pàá o.
Mọ́mí, ẹ jẹ́ ká pọlọ́pàá.
Ọlọ́run má jẹ́ àrí kò ṣe dáadáa. Ẹ jẹ́ àpọ̀lọ́pàá.
Ọ̀rọ̀ ọlọ́pàá ṣòro.
Mọ́mí, èmi à ń pọlọ́pàá ni o.
Ẹ wò, ẹ má jẹ́ ká jiyàn mọ́. Ẹ gbé fẹ́mi, èmi á lọ tọ́ fúnra mi. Tó bá dẹ̀ bí yín, ẹni kó wá bá mi.
Tìgbà yẹn ni màmá ti ń tọ́jú Adédayọ̀ títí dọjọ́ òní.
A ò rí irú eléyìí, a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. A ò rí irú eléyìí rí o, a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni.
Adédayọ̀ tí mo bí fún
Kò mà sóhun tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà.
kí n fẹ́.
Kí n fẹ́ wo gan-an ló ń sọ̀rọ̀ pa ẹ̀.
Ọ̀rẹ́ mi, kí n fẹ́ ọkọ ẹni.
Gbogbo ohun tá a bá ń bò pátápátá ló ṣe máa hàn sí gbangba.
Bàbá Ṣọlá
Gbogbo ohun tá a bá ń bò pátápátá ló ṣe máa hàn sí gbangba.
ló bí Dayọ̀ fún. O ò dẹ̀ sọ látọjọ́ ọjọ́ ẹ̀.
Àgbẹ̀ tó gbé iṣu bó pẹ́ bóyá tó
Ọ̀rẹ́ lásán ni mo pè é méjèèjì.
ó ní àgbẹ̀
Ṣé pé ẹ̀yin méjèèjì lè jọ lọ sáà?
bomirin. Bó pẹ́ bóyá ó bó pẹ́ bóyá iṣu wa sì máa ta. Bó pẹ́ bóyá ó
Nítorí ẹ̀ mo ṣe mú ẹ lọ́rẹ̀ẹ́. Nítorí ìgbà tí mo
olóko akórè
padà tún pàdé kí n fẹ́,
olóko akórè olóko akórè iṣu.
mo pinnu pé mo máa mọ̀ ọ́ délé délé.
Ẹ wá wo ohun tá a bá gbìn lọ́jọ́ sí, ó ti wá hàn sí gbangba.
Nítorí irú ọjọ́ òní, nítorí ọjọ́ tí àkàrà bá máa padà tú sépo.
Iṣu ti ta, iṣu ti ta, olóko ti
Dákun ìyá Ṣọlá.
ọ̀tá fàsókè yìí ló borí owó
Mo bẹ̀ yín Olúwa títí kó sọ̀rọ̀ yìí fún Fẹ́ràn mi,
ọ̀tá fàsókè yìí ló borí owó ẹ rọra ṣe.
ṣùgbọ́n ṣe ló fà kékọ́rí.
Gbogbo tá a bá pátápátá ló ṣe máa hàn sí gbangba.
Purọ́ níyì, ẹ̀tẹ́ ló ń mú wá.
Gbogbo ohun tá a bá ń ṣe ní kọ̀kọ̀ ló ṣe máa hàn sí gbangba.
Jẹ́ kí Fẹ́ràn mi mọ̀ pé wọ́n ló bí Adédayọ̀ kó tó tìlú òyìnbó dé.
Má ṣe lògùn máa kọ̀ ilé ayé. Bó pẹ́ bóyá gbogbo ohun tá a bá ń gbìn pátápátá ló máa hàn sí gbangba.
Mami. Kò ṣáà fi Tòkunbọ̀ pamọ́ fún ẹ.
Má ṣe o, má ṣe lògùn
Kí ló wáá dé tí wo ò fẹ́ kó mọ̀ pé ìwọ ló bí Dayọ̀?
gbogbo ohun tá a ṣe ní kọ̀kọ̀.
Àlá tí mo wá ń lá sáwọn ọmọ wọ̀nyí kò tẹ́ mi lọ́rùn. Òun ni mo ṣe wá pinnu pé ó yẹ kí n ṣíṣọ́ lórí eégún.
Ẹ ṣé màmá, ẹni tí ó fẹ́ kí tẹlòmíì bàjẹ́ kọ́lọ́wọ́n bá ṣe inú tiẹ̀. Gbogbo ohun tẹ́ fi àárọ̀ yín ṣe kò ní dàrú lọ́jọ́ alẹ́. Ìwọ, àṣé mi ni mo nífẹ̀ẹ́, ò nífẹ̀ẹ́ mi rárá. Àṣé o lè fi irú àṣírí tó tó ìpamọ́ fún mi. Èmi ń fojú mátọ̀ mi wẹ̀. Àṣé wo gan-an látọ̀ nígbò ni. Inú máa jìn ju kànga lọ.
Má tàn mí o. Omijé ojú mi
Ó parí lọ́rọ̀ Jésù lórí igi àgbélébùú.
ó lè ẹkún ò dá mi ò fẹ́ sọ.
Parí láàrin ọtẹ.
Omijé lójú.
Fẹ́ràn mi, fẹ́ràn mi, má ṣe mí lóge.
Ó yẹ kí irú ohun tó ṣẹlẹ̀ yìí kó wáyé
Ká má rí. Mi ò fẹ́ sọkún láyé mi.
láàárín olùfẹ́ méjì
Mi ò léwu.
tíṣúra wọn ò sí nítòsí. Ó ti wà nínú kádàrá tiẹ̀ pé akátá ló máa kọ́kọ́ bímọ fún ẹ. Ó dẹ̀ ti wà nínú àyànmọ́ ti ìní Olúwa pé òun ló máa kọ́kọ́ bímọ fún kí n fẹ́. Àìṣàlàyé fún fẹ́ràn mi
Tí mo jí òhóhó mo ráyè.
tí ní Olúwa ò ṣe, ó kù díẹ̀ káàtó.
Ní kùtùkùtù tí mo jí mo rólólùfẹ́ tèmi.
Àṣírí kankan ò gbọdọ̀ sí láàárín àwọn tán bá fẹ́ràn ara wọn méjì.
Mo rẹ́ni bí ọkàn mi, inú mi dùn ara mi yá gágá.
Kì í ṣe nítorí nǹkan kan,
Mo rẹ́ni bí ọkàn mi, inú mi dùn ara mi mọ̀ yá o.
nítorí ọjọ́ èní
Ní kùtùkùtù tí mo jí, mo rólólùfẹ́ mi.
tó túmọ̀ sí pé kò sẹ́ni tó máa mọjọ́ náà.
Ní kùtùkùtù tí mo rẹ́ níbi.
Ohun tí mo wá fẹ́ kí ni Olúwa ṣe nísìn, kó wá ọ̀nà bí Adédayọ̀ bó ṣe máa mọ bàbá ẹ̀.
Olólùfẹ́ gbé mi gẹ̀gẹ̀, gbé mi gẹ̀gẹ̀, má má jẹ́ jábọ́. Olólùfẹ́ ṣe mí gẹ̀gẹ̀, ṣe mí gẹ̀gẹ̀ o.
Fẹ́ràn mi, mo fẹ́ kó fàyàwó ẹ̀ mọ́ra.
Àríjó àríyọ̀ ṣóun là rọ́mọ tuntun.
Fàyàwó ẹ̀ mọ́ra, kégbé oore gbé, kégbé oore gbé.
Olólùfẹ́ gbé mi bí ẹ.
Fẹ́ràn mi,
Olólùfẹ́
fàyàwó ẹ̀ mọ́ra, kó lè máa fẹ́ràn ẹ̀ lọ títí títí láì.
mi o, mo nífẹ̀ẹ́ rẹ o. Ṣé mo nífẹ̀ẹ́ rẹ o? Má jẹ́ n sọkún. Omijé ojú mi ṣọ̀wọ́n ò ká má rí. Olólùfẹ́ má gbomi jẹ́ lójú mi, ó léwu gangan. Mi ò fẹ́ sọkún o, olólùfẹ́ jọ̀wọ́ ká má ṣe rí. Olólùfẹ́ má gbomi jẹ́ lójú mi, ó léwu. Olólùfẹ́ tèmi nìkan.
Omijé ojú mi ṣànwọ́n ká má rí.
Ayọ̀ mi o.
Olólùfẹ́ má gbomi jẹ́ lójú mi ó léwu. Mi ò fẹ́ sọkún olólùfẹ́ jọ̀wọ́ ká má rí.
Olólùfẹ́ mi o. Mi ò fẹ́ sọkún.
Olólùfẹ́ má gbomi jẹ́ lójú mi ó léwu. Omijé ojú mi ṣànwọ́n ò ká má rí. Olólùfẹ́ má gbomi jẹ́ lójú mi ó léwu. Mi ò fẹ́ sọkún olólùfẹ́ jọ̀wọ́ ká má rí. Olólùfẹ́ má gbomi jẹ́ lójú mi ó léwu.
Bọ́kọ̀rọ̀ kún bọ́kọ̀rọ̀ sá o, á padà ṣebùté o. Kò síbikíbi mo lè lọ, lólùfẹ́ tèmi ní tèmi. Kẹ́nikẹ́ni má ṣe bá mi dù ú, ṣóun láyọ̀ mi. Ìrẹsàlẹ̀ níbi ọkàn mi, olólùfẹ́ jọ̀wọ́ má má jẹ́ jábọ́. Dákun gbé mi gẹ̀gẹ̀ o, dákun ké mi gẹ̀gẹ̀ o, dákun kẹ́ mi gẹ̀gẹ̀ o. Dákun gbé mi gẹ̀gẹ̀, dákun gbé mi gẹ̀gẹ̀, má má jẹ́ ń jábọ́. Mo ti rẹ́ níbi ọkàn mi, mo rẹ́ níbi ayọ̀ mi o. Mo rẹ́ níbi ọkàn mi, mo rẹ́ níbi ayọ̀ mi o. Kò síbi mo lè lọ o, olólùfẹ́ ṣé wọlé níbi ọkàn mi. Kò má síbi mo lè lọ o, olólùfẹ́ ṣé wọlé níbi ọkàn mi. Ee, mo ti ráyò mi o, mo ti rọ́kọ mi. Mo ti ráyò mi o, mo ti rá ìyá mi. Omijé ojú mi ṣọ̀wọ́n o, olólùfẹ́ tèmi.